Ṣe bóyá Tọ́lù tọ́lù.
Yàtọ̀ sí tọ́lú o. Mo ṣe bóyá yàtọ̀ sí tọ́lú o.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé ẹ ti gbọ́ yín lájí ẹ wá wọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó tẹ́ bá fẹ́ polówó ee.
Tó a jẹ́ pé ayé gbẹ̀ngbẹ̀ Wọ́n ní tí ẹ bá fẹ́ polówó ní tí wọ́n ń try láti sọ nìyẹn, ìpolówó yín, wọ́n ní ẹ gbé yà.
Aláàjì. Sọ́dọ̀ mi.
Ah, ibẹ̀ yìí lẹ fẹ́ polówó ọjà.
Ah, àti polówó rẹ̀ ni.
Ah, ah. Ṣé ẹ ti rẹran ni?
Àti rẹ̀ràn.
Ah, ok, àbọ̀kàn yín ọ̀rẹ́ ẹran ni.
Àti rẹ̀ wọn àti fún alẹ́ ràn.
Ṣé bí DJ Babs bó ṣe ń jẹnu yẹn, ẹran léyà ló máa ń jẹnu bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá rí mi ní ìrì ẹran lé.
Irọ́ ẹ̀ tí ẹ̀ jọ kí ẹ̀yìn ọ̀jọ́ ẹran, ṣùgbọ́n ẹran léyà tí léyà bá ti kújọ méjì, wọ́n máa jẹnu pátó pátó.
Ẹ ó wò sú, ó wò sú fóun ní pé fàyè lẹ̀ ni.
Ẹran kan ti jáde tán họ, ó di ẹran fo títì, àáfàá náà bọ́jà làbí àná bá lé.
Ó mọ ètò fún ọmọ etí ń lọ.
Àwọn ọmọ ẹran kan já ní
Ah, wọ́n ò lè ní o, wọ́n máa lé mú.
Bí wọn ò rí mú wọn, wọn á yìnbọn pa wọn, wá pẹ́ wọn balẹ̀ fi ọbẹ̀ dúró.
Ah, tó DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé kán lè mọ̀ pa ti dé.
Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Wọ́n ti ń kí wa already.
Ẹ má jẹ̀rẹ̀, ẹ má dá wọn lóhùn.
Àwọn náà kí àwọn náà. A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ti dáadáa wa lẹ̀ ń fẹ́, tó jẹ́ pé àwa náà ò ní fi gbà kọ̀ọ̀kan àní fi wá ìṣubú tìyìn ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni.
Tó wá jẹ́ wípé Ọlọ́run ọba àwa máa kọjú dáadáa sí yín, ẹ ní ṣubú dànù. Àwọn àdúrà yẹn ó fẹ́ wá bọ̀, bó ṣe fẹ́ wá, ó ń wá kìkì ni, àmọ́ mi fẹ́ lò ó kìkì bẹ́ẹ̀, mi fẹ́ pòpò sàn. A kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kúlé o lẹ́ẹ̀kan sí i. Balógun Abájídé lórúkọ tèmi tó gbóyún mọ̀ sí DJ Babs J. A ti dé sórí ètò ẹ wá bá wa dá sí tá a gbé wá, torí wípé kájọ fomi jó nítorí ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ṣe máa ń dùn.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́jẹ́ wípé à ń mú ìkan, à ń mú ọgbọ́n kan tàbí méjì tàbí mẹ́ta kan àríkọ́. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, a máa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni o, nítorí gbogbo ohun tó wà nílé ayé yìí, ẹ̀kọ́ la fi ń kọ́ra wa. Kò sí tó lè ṣẹlẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ̀kọ́ la fi ń kọ́ra wa. Lẹ́ẹ̀kan sí, Balógun Abájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin ará ilé.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Wọ́n ní Babs J làwọn, ẹ̀yin náà kí àwọn ará lé.
Adúpẹ́ lọ́wọ́ náà pé àtúntò dé, tá lọ àtúntì dé.
Bẹ́ẹ̀ni.
Àwa la dágbére, àwa náà la tún ti dé.
Bẹ́ẹ̀ni, àwa ni.
Ẹlòmíì bá dé pé àwọn tó lọ òde o tí kò jẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n adé ẹ̀ẹ̀kan ni pé àwa dé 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 dé, àwa dé.
Adé. Ọmọ wa sí ògbó Yorùbá dáadáa.
Ah, ok, ó ti yé mi.
Àwa gbọ́ dáadáa.
Ó ti yé mi.
Akí gbogbo ilé o ìpè àtúndé bá ṣe ń dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs ti apá kejì. Ẹ̀rọ àkẹfìdílé.
Àbí ẹ fìdílé nǹkan.
Kájọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, kájọ tójọ gbádùn ètò yìí bá ti ṣe yẹ máa ń gbádùn ẹ̀, nítorí pé iléeṣẹ́ iná ni tá a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá ga láti orílẹ̀-èdè Ghana lọ sí gbogbo àgbáláyé. Àtúnkì pé ẹ káàbọ̀ padà sí abala ẹlẹ́ẹ̀kejì ètò yìí, ètò wa, ètò current affairs.
Ẹ̀yin aráalé, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ǹjẹ́ kó tó di pé bóyá àti ẹ̀ máa wá kí gbogbo ẹ̀yin tẹ̀ ti wọlé, ẹ má gbàgbé pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ náà ló dẹ̀ tún ní ètò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa sáré kọjá lọ sí iléeṣẹ́ OEA láti lè sọ fún yín àwọn kan tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ẹ ayéwẹ̀ngbẹ̀ ẹ̀rọ fọ́tọ̀ kìíní ẹ̀ díẹ̀ láti lè tíntín sí i, ó dàbẹ́. Iléeṣẹ́ OEA náà ní ká máa sọ fún yín pé fún ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó wà ń tà yìí, wọ́n ní gbogbo àwọn product àwọn tí àwọn ń tà, àwọn ti já owó ẹ̀ wálẹ̀ sí 50%. Ṣé ẹ fẹ́ wọ́n dínwó ẹ̀ ni?
Ọ̀pọ̀ sísí ọdún kò bẹ́ẹ̀ tèmi lẹ́wọ́ kọ́ fẹ́ sọ ni.
Ẹ wọ́n ti
kẹ́ tó sọ tíyàn.
Iléeṣẹ́ OEA ní ká sọ fún gbogbo ẹ̀yin ará ilé
Bẹ́ẹ̀ ni.
wípé gbogbo àwọn product wọn tí wọ́n ń tà, wọ́n ní àwọn ti dín owó ẹ̀ wálẹ̀ sí 50%. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá ṣàkíyèsí pé nǹkan kan wà tó dàbí àìsàn tàbí àrùn nínú body system yín, ẹ má dára yín láàmú. Ẹ̀yin ẹ kàn mú fóònù yín kẹ́ ẹ pè wọ́n ní iléeṣẹ́ OEA. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ gbọ́ wọn ní QH Radio, kẹ́ wá ṣàlàyé irú problem tẹ́ bá ń face nínú body system yín, ẹ ṣàlàyé fún wọn. Wọ́n lóògùn kan tí wọ́n ń pè ní awogba àrùn. Ṣé rí awogba àrùn yẹn, kò sí àrùn tí ò lè yọ kúrò nínú ara. Wọ́n dẹ̀ ní kan tí wọ́n pè ní O2 capsule. O2 yẹn náà, àwọn kan tó bá jẹ mọ́ infection ni wọ́n ló máa ń ṣiṣẹ́ fún. Àwọn product wọn yẹn tó bíi 20 o, tó dẹ̀ jẹ́ pé kọ̀ọ̀kan wọn ló ní nǹkan tó dúró fún. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí pé high blood pressure, ìfúnpá gíga tó jẹ́ pé tí wọ́n bá bá yín yẹ ìfúnpá yín wò tó máa ń lọ sókè, ẹ má dára yín láàmú. Ẹ pè wọ́n léṣe òye, wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò sí BP yín tó ń lọ sókè yẹn, tó lè máa bá yín yọ kúrò ńbẹ̀. Àbẹ́yìn tínú egungun bá ń ro, tàbí tí ojú bá ń yọ lẹ́nu, tàbí ìtọ̀ ṣúgà, tàbí gbogbo àwọn nǹkan míì tẹ́yìn gan mọ̀ pé àìsàn ni tàbí àrùn tó yọ yín lẹ́nu nínú bọ́dì yín, ẹ pè wọ́n léṣe OEA. Ibikíbi tẹ́ bá dẹ̀ ń gbé, any country tẹ́ bá wà, ẹ̀yin ẹ̀ kan pè wọ́n kẹ́ sọ bí tẹ́ ń gbé fún wọn, wọ́n máa bá yín DHL ránṣẹ́ ni. Ẹ jágbọ́ polówó, à ń bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi. Àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní túdẹ̀ o.
Túndé Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó àwọn lọ̀gá, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ má gbàgbé fóònù nọ́mbà tí a máa ń pè fún yín. A máa ń ṣàlàyé pé gbogbo àwọn nọ́mbà tí ẹ gbọ́ nínú ìpolówó yẹn, àwọn náà ni wọ́n ní, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó máa ń béèrè nọ́mbà yẹn tó ní iléeṣẹ́. Ìdí nìyẹn tá a ṣe máa ń padà ń tún nọ́mbà ọ̀gá àgbà tó ní OEA, ẹ tó ní iléeṣẹ́ gangan. Ìdí nìyẹn tá a fi máa ń pè nọ́mbà wọn. +34, nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ gangan nìyẹn o, 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà, ẹ jẹ́ kí a sáré lórí ọ̀fẹ́ yìí láti kí n káàbọ̀. A kí Mrs Abiodun Lawal, Grandma Mrs Abiodun Lawal láti Lagos Island ní Nàìjíríà. A kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí mọ̀mọ́ yányán, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi. A kí wọn pé wọ́n káàbọ̀ láti United Kingdom. A dẹ̀ kí àǹtí Yétúndé láti Badagry, ọmọjagun láti Libya. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mọ́remí Àjàǹsòrò, Ìyá Èkìtì nìyẹn o. A kí wọn pé mọ̀mọ́ káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen Adio, Bàbá àdínì láti Amẹ́ríkà.
Bàbá àdínì. Káàbọ̀ bàbá.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Grandma Abiodun Lawal láti Lagos Island, wọ́n làwọn kí lọ́lí mama pé wọ́n kú mọ́ra birthday wọn ní next month. A kí ẹkú ètò Mr Ṣẹ́gun láti Canada. A kí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí senior prophetess Mama J láti United Kingdom. A kí wọn náà pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dọ̀, grandma wa láti Amẹ́ríkà náà ni.
Amẹ́ríkà, ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. A kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Ọlábímpé àti Mrs Abibat, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. Bákan náà la kí senior advocate wa àti akọ̀wé àgbà yanyan, ìyẹn Mrs Abraham Ìlọ, a kí wọn káàbọ̀. Mrs Monique Akínpẹ̀lú, a kí wọn, a kí Mrs Monique Akínpẹ̀lú. A dẹ̀ kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, a kí wọn káàbọ̀. Mrs Margaret Agboola, a kí yín o pé ẹ káàbọ̀ sí abala kejì ní orí ètò yìí. Bákan náà la kí Mr Adéyẹmí Babson láti Kòròdú, Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, a kí wọn. A dẹ̀ kí Alhaja Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, pẹ̀lú Mrs Ọmọwá láti United Kingdom. Bí àwọn yẹn bá ṣe ń wọlé, á tún máa kí wọn kían kían kían. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ipe ńgbà tá a ti kí gbogbo ara lé tán, ẹ jẹ́ ká lọ kí matron wa. Tá a bá ti kí matron wa tán, kí a wá tẹ̀wájú lórí ètò. Ìyẹn ni pé a kí ìyá ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ QH Radio ní gbogbo ìgbà.
Ìyẹn Lọ́lí Mama, akí wọn, akí màmá olóyè rẹpẹtẹ, àwọn náà ní Jọ́lí Mama. Àti èwo ni tuntun tán fún wọn lánàá náà? Ìyá rere, ìyẹn ni ọkọ̀ tuntun tán tó bá wọn lẹ̀ mọ́. Akí matron wa o pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí ìyá rere, akí matron wa Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ wọn.
Tó ayé gbẹ̀ngbẹ̀, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí?
Nítorí wàá tọ́ sọ́nà láà fún wọn.
Akí Alájà Bùnmi àti ìyá àwọn boys pé wọ́n káàbọ̀.
Káàbọ̀.
Ṣé bá a ti kí mọ̀mọ́ yányán?
Bẹ́ẹ̀ni.
So akí wọn, akí wọn, Alájà Bùnmi àti ìyá àwọn boys, àti kí wọn káàbọ̀. Akí wọn káàbọ̀. Adé kí Mrs Fọláṣadé náà láti Amẹ́ríkà.
Àtàmẹ́.
Àwọn olóṣèlú ní Nàìjíríà, ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò oríṣi méjì ni. Ìkan bẹ̀ ni ọ̀rọ̀ transfer táwọn olóṣèlú fẹ́ mọ̀ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ibà àwọn oníbọ́ọ̀lù yìí ni ẹ máa ń ra pléyà tí tọ́ máa ń ṣe transfer.
Bẹ́ẹ̀ni, àwọn oníbọ́ọ̀lù wa.
Bọ́ọ̀lù yìí ni ẹ pé mi sábà wò kẹ́jẹ́ mọ́ gbé.
Espanyol ṣe bọ́ọ̀lù.
Àwọn yìí ṣe bọ́ọ̀lù ṣe. Ṣé ẹ rí pé tí mo sọ fún pọ̀ àwọn Arsenal yẹn nìyẹn? Àwọn tó yẹ kán struggle kan gba kọ́ọ̀pù, Arsenal bàjẹ́ mọ́ wọn lọ́wọ́.
Torí pé bàṣẹ jẹ́ ni wọ́n.
Ṣé ẹ rí jẹ́ dálẹ̀?
Kí la dálẹ̀?
Àwọn Real Madrid ti pé jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn. Ẹ wàá bá nǹkan jẹ́, ẹ ní nǹkan ẹ níbi kankan lọ.
Kò sí wàhálà.
Ẹ tún níjẹ́ tí ò lọ ò lọ.
Àbí o.
Kí àwọn wo wá ló ń kọ̀m̀plé pé wọ́n bà nǹkan jẹ́ mọ́ àwọn lọ́wọ́ báyìí?
Yóò dà fún yín, àwọn Real Madrid ni.
Àwọn Real Madrid. Ẹ sáwọn èèyàn kan ẹsẹ ẹ ṣé 13 player la lò ní? Ṣebí tí 11 player.
Àní bá ṣe jẹ́ ni yín.
Ẹ àwọn náà, àwọn òtún ni wọ́n mọ nǹkan kan gbá ní.
Ìnìkan ni.
Òtún ni wọ́n. Ó mà ní ewé sẹ́wọ́ easy ni. Alu wọn ni.
Ọkọ̀ ìpẹ́ tí ẹ bá ti ra Arsenal yẹn, ìyẹn burúkú làwọn kìnìún yẹn. Because ẹ mọ̀ pé ẹ̀ ní kọ́ọ̀pù ẹ̀ ní rí gbà. Ẹ instead pé kí ẹ bá ṣe ẹ tọ́jọ́ gbà pé àwọn ilé ìmọ̀ gbà kọ́ọ̀pù yẹn kọjá ìmọ̀ ìrẹ̀jà jọ gbá bọ́ọ̀lù.
Ọdọọdún ni wọ́n níbi tá ń lọ.
Kò sí wàhálà àgbà.
Orí ọ̀gbadé.
Bá ń kúnjọ làwọn.
Ẹ sí àfẹ́bẹ́ àrùn wa ó pé.
Ìròyìn kan jáde, ó ní kí ni nǹkan tá a fẹ́ pe irú eléyìí. Ẹnìkan kọlu ọba kan ní ìpínlẹ̀ Ondo. Orúkọ ọba náà náà pè ní Odidi Ọmọ Ọládìméjì. Wọ́n ní ọba yẹn ló wà ní Ìgbọ́kọ̀dá. Kódà gan wọ́n ní agé ọba létí jẹ. Wọ́n gé etí yẹn já mẹ́ni yẹn lẹ́nu ni o.
Wọ́n ti gé tí ọba lọ.
Wọ́n ti ẹ̀ gé lọ, wọ́n gé jẹ ni.
Wọ́n gbé jẹ, wọ́n gbé jẹ, wọ́n gbé mi.
Wọ́n gé jẹ ni.
Odò sómi.
So ẹnìkan wá ń béèrè pé kí ni bó lọ́ba aládé gan ṣe wínlẹ̀ débi pé òun àtìyẹn jọ ń jà tó fi ń gé létí jẹ.
Tó fi retí mú.
So kí ẹ jẹ́ kí yẹn dàbí apá kan nínú nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀kejì ní ọ̀rọ̀ ti Ramoni, ó dàbí ọ̀rọ̀ tí DJ Babs máa ń sọ wípé àwọn ìtàn tó ti lọ tó ti lọ tó ti lọ òun la tó máa ń gbọ́. Ìgbẹ́jọ́ Ramoni kékeré tó wáyé lónìí.
Ó ló wáyé lónìí bẹ́ẹ̀.
Wọ́n ní ìgbà tí Ramoni tó sọ̀rọ̀, ó lóun fún Afusa, Afusa lẹ́yìn máa ń pè.
Àfsọ.
Ó lóun fún Afusa Yétúndé Làwà, ó lóun fún lọ́rùn pa lásìkò tóun bá ní àjọṣepọ̀ lọ́wọ́. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ máa sọ pé kílẹ̀ tó wá ń dúró dè fọmọkùnrin torí Ọlọ́run.
Ẹ Alájí.
Kò di méjì, ẹ máa nóòtì ẹ o. Ọba aládé ẹnìkan bàjà, wọ́n jà gidi pẹpẹrẹpẹ, kódà wọ́n padà gé létí jẹ, etí yẹn jábẹ́ ni ẹlẹ́nu ni o. Ẹ̀ẹ́kejì lọ́rọ́ ti Ramoni kékeré nígbà tí ìgbẹ́jọ́ tó wáyé lónìí. Ìròyìn náà sọ pé ìgbẹ́jọ́ Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ìṣekúpani Afusa Yétúndé Lawal, wọ́n ní ìgbẹ́jọ́ náà tó tẹ̀síwájú ní òní nípínlẹ̀ Kwara. Abdulrahman Bello oníléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n fi ẹ̀sùn ìpànìyàn àti ìfipábánilòpọ̀ kàn lórí ikú akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà nílùú Ìlọrin. Ìròyìn wa ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn pé tí ẹ bá gbàgbé, ìgbẹ́jọ́ tí ó ré kọjá ó ṣe àfihàn àwọn ẹlẹ́rìí márùn-ún tí wọ́n jẹ́rìí tako Ramoni Bello, tí wọ́n sì ṣe àfihàn fọ́nrán fídíò ibi tí Ramoni Bello tó ti jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá wípé lóòótọ́ ni òun pa Afusa.
Èyí ni ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí lẹ́yìn tí ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀ ní aago 9 kọjá ìṣẹ́jú 6 ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara lábẹ́ adájọ́ Christiana Ajayi. Wọ́n ní ìṣẹ́jú kọmíṣánná fún ètò ìdájọ́ ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ amòfin àgbà Senior Ibrahim Chukwudi Maduka, òun ni agbẹjọ́rò olùjẹ́jọ́ kìíní, TAS Oseni Suleiman Alámọ̀yọ̀ tó ṣojú olùjẹ́jọ́ kejì, Ma Yusuf ó ṣojú olùjẹ́jọ́ kẹta, Abrahamu Adélọ́dún òun náà ṣojú fún olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹrin. Ayọ̀lá Kàndé, agbẹjọ́rò ìjọba, ní àwọn ní ẹlẹ́rìí méjì míì tí yóò tún jẹ́rìí lónìí nílé ẹjọ́. Adájọ́ sì ní kí wọ́n pe àwọn ẹlẹ́rìí náà wọlé. Ẹlẹ́rìí kìíní, Ayọ̀dèjì Joshua, tó wá láti ẹ̀ka tí ó ń ṣe ìwádìí láti ọ́fíìsì iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ó ní òun jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá tó ṣe ìwádìí ọ̀rọ̀ náà nígbà tó ṣẹlẹ̀. Ó ṣàlàyé pé lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún yìí ní iléeṣẹ́ ètò ìdájọ́ nípínlẹ̀ Kwara ni wọ́n kọ ìwé ẹ̀sùn sọwọ́ sí àwọn ní ibi tí wọ́n ti fi ẹ̀sùn kan Abdulrahman Bello àtàwọn mẹ́rin míì lórí ikú Hafsat Yetunde Lawal. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìbéèrè lórí ìwádìí ọ̀rọ̀ náà, ó ní àwọn ṣe ìwádìí sí akoto owó rẹ̀ àti ẹ̀rọ ayélujára Facebook rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn rí àṣẹ gbà ní ilé ẹjọ́ láti wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ gangan. Nínú ìwádìí tí àwọn wá ṣe, lọkùnrin náà ti tẹ̀síwájú wípé Ramoni Bello ó pe Afusa fún ìgbà àkọ́kọ́ ní ọjọ́ 9 oṣù kejì ọdún yìí. Ìyẹn ni pé wọn àti ìmọ̀ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ìgbà pípẹ́. Abrahamu Bello ó jẹ́wọ́ pé lóòótọ́ ni òun pa Afusa Yétúndé Lawal, bí ọ̀rọ̀ DJ Babs pé àti gbọ́ ilé ìtẹ́lẹ̀. Ọjọ́ 10 oṣù kejì ọdún yìí, ẹ̀dẹ̀ ọjọ́ 10 oṣù kejì ọdún yìí, Abrahamu Bello ó pe olóògbé náà ní ìgbà mẹ́rin láàrin ọjọ́ kan, aago 1 ọ̀sán sí aago 4 ìrọ̀lẹ́ ló fi pè é. Àkàndé ní àwọn ránṣẹ́ pé àwọn márùn-ún náà tí í ṣe ìyá Barakat aládùúgbò àti Jimoh Ibrahim fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, tí wọ́n sì rí i pé Abrahamu Bello ó bá wọn sọ̀rọ̀ lórí ìṣègùn ìbílẹ̀, tó sì ń bi wọ́n ní ìbéèrè bíi ewé àjẹ́ ọ̀bàlẹ̀, atare àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn nǹkan tó máa ń fi ṣiṣẹ́. Ó ní àwọn bíi Abrahamu Bello léèrè pé kí ni ó fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí ṣe. Ó ní òun fẹ́ lò ní. Ẹnì kejì tí Abrahamu Bello pè lórí fóònù rẹ̀, ìwádìí fi hàn pé ó fi owó ṣọwọ́ sí i láti bá ra egbòogi olóró. Ìròyìn sọ pé ní ọjọ́ 11 oṣù kejì ọdún yìí, ó tún pe Jimoh Mahmood tó jẹ́ alápatà tó ń ta ẹran wípé òun nílò ọpọlọ màálù. Hey. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò àwọn fóònù rẹ̀ ní gbogbo tó ń sọ yẹn o, àwọn tí wọ́n gbọ́ tí ó bá sọ̀rọ̀ ni wọ́n ń sọ nǹkan tí wọ́n jọ sọ yẹn. Lẹ́yìn àlàyé náà, ẹlẹ́rìí náà ṣe àgbékalẹ̀ ìwé àkọsílẹ̀ ìwádìí wọn fún ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí. Adájọ́ sì gbà wọlé. Ẹlẹ́rìí tún ṣe àgbékalẹ̀ fọ́nrán fídíò ibi tí Abrahamu Bello ti jẹ́wọ́ pé lóòótọ́ ni òun pa Afusat Lawal. Nínú fídíò náà, Ramoni ní lásìkò tí òun bá Afusa Yétúndé Lawal tóun bá lò pọ̀ lọ́wọ́ ni òun fún lọ́rùn pa. Ṣẹ̀dẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní nǹkan tó sọ, ọ̀tọ̀ ní nǹkan tó ló ṣokùnfà olódákú, olókàdákú ni, olódákú níbi tó ti ní ìbálòpọ̀. Ó ní lẹ́yìn èyí ni Bello ni ó ní òun jáde lọ ra ìgò àti ọtí líle tí òun sì mú dé ìdajì ìgò kí òun tó bẹ̀rẹ̀ sí ní kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀lú àdá àti ọ̀bẹ.
La ilaha
Láwọlá
illallah.
Òun ọmọ líle, ọmọ líle.
Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ti lọ sẹ́yìn, àgbẹ̀ ẹlẹ́rìí mi ló tún sọ ilé. Nígbà kan nǹkan tó sọ ni pé ó dákú níbi tán ti ní ìbálòpọ̀.
Ṣùgbọ́n sí ló sọ pé bóun ṣe ń bá ní ìbálòpọ̀ lọ́wọ́ lòun fún lọ́rùn pa. Ó nígbà tóun wá fẹ́ kún òun láti lọ ra egbògi olóró àtọtí tó le tóun mú, òun ọ̀fẹ́ mọ tóun ṣe mọ́ kóun lè bá a kún, àfi péwú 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 péwú.
Sọ lọ́rọ̀ kan sì ojú ẹ, òun kọ́ ló ṣiṣẹ́ yẹn, egbògi olóró ló ṣiṣẹ́.
Ọgbà owó ẹ̀ ṣiṣẹ́.
Ó gba owó ẹ̀.
Ṣùgbọ́n létà ojú ẹ̀ padà wálẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá mu egbògi olóró àbí ọtí tẹ́ ẹ bá fi ṣe, nígbà tó ń tọ̀ ń bá dáràn tán, ojú rẹ̀ àwa wálẹ̀.
Bẹ́ẹ̀.
Egbògi olóró àwa fi í lẹ̀.
Á bá tiẹ̀ lọ pé tó èmi ń lọ ilé o.
Á bá tiẹ̀ lọ. Mo ti ṣiṣẹ́ tán o.
Ramoni sọ̀rọ̀, ó ní lẹ́yìn tóun kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ tán, ó ní lòun lọ́ọ́ da èyí tó ṣẹ́kù sí oríta láì ṣe ẹbọ, àwọn ajá máa wá gbé jẹ. Abrahamu Bello tó sọ pé lẹ́yìn tí òun kun òkú ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ lòun lọ́ọ́ da èyí tó kù sí oríta. Àkàndé ní Bello ní lẹ́yìn èyí ni àwọn ọlọ́pàá wá mú òun, tí wọ́n sì ránṣẹ́ pé òun àti tí wọ́n ránṣẹ́ pé àwọn ẹbí àti òbí Afusa. Ìgbà táwọn òbí rẹ̀ dé àgọ́ ọlọ́pàá, wọ́n ní kí ló dé tí òun fi gé ọmọ wọn, tó fi gbé ọmọ àwọn pamọ́. Àwọn ò tiẹ̀ tètè mọ̀ pé ó ti kún wẹ́lẹ́wẹ́lẹ́, àwọn rò pé ó gbé pamọ́. Wọ́n ní wáì tó gbé ọmọ àwọn pamọ́ tí ó sì tó ń bá a sùn mọ́nú ilé.
Ó ti sọ di scale by scale.
Ó lóun sọ fún bàbá olóògbé pé ọ̀rọ̀ ti kọjá bíbá sùn torí òun ti pa ọmọ wọn, òun náà ní dáwọn lóun bẹ́ẹ̀. Wọ́n á rò pé wèrè akọlù ọkùnrin gbogbo ìgbà yẹn mo rò pọ̀ tí ò tí ì dá lójú ẹ̀. Wọ́n ń bi léèrè pé kí ló dé tó gbé ọmọ àwọn pamọ́ tó tún wá ń bá a sùn mọ́ inú ilé. Ó wá ní bàbá, ọ̀rọ̀ ti kọjá gbígbé pamọ́ o. Ó nítorí òun ti pa ọmọ yín, òun sì ti kún wẹ́lẹ́wẹ́lẹ́. Olùjẹ́jọ́ kejì Abdulwasiu sọ̀rọ̀ nínú fọ́nrán fídíò tí ẹlẹ́rìí mú wá ilé ẹjọ́. Abdulwasiu ní ọ̀rẹ́ òun àti Abrahamu Bello, ó ní ọ̀dọ̀ òun.
Ẹni pé iná ń kà ẹ̀rín bẹ́ẹ̀ ṣe ń kà bẹ́ẹ̀ ṣe rẹ́rìn náà lẹ́yìn náà ń kà sí lẹ́rìn.
Torí eléyìí tó yàtọ̀ nígbà tí ọ̀rẹ́ rẹ̀ tí ẹjọ́ mú wọn tóun náà sọ, torí bá ṣe ń sọ̀rọ̀, àwọn ọlọ́pàá yẹn ń fídíò wọn lọ́jọ́ náà lọ́hùn. Fídíò tán wá fídíò wọn ni wọ́n fi hàn lé ẹjọ́. Ìyẹn náà wá ń wò now, wọ́n wá ní ayé gbẹ̀ngbẹ̀ fídíò yẹn ni wọ́n wá ń wò. Ìgbà tí Abdulwasiu fẹ́ sọ̀rọ̀, ọlọ́rẹ́ òun àti Abrahamu Bello, ó ní ọ̀dọ̀ òun ni ó ti wá mọ̀ gba kíw tó ń pa mí lẹ́rìn nìyẹn as àfa tó àfa. Ọlọ́dọ̀ òun ni ó ti wá mọ̀ ń ló ti wá mọ̀ ń gba kíw. Ó ní àmọ́ òun ò mọ̀ nípa ẹ̀sùn ìṣekúpani tí wọ́n fi kàn án, kéwù nìkan ló wá mọ̀ ń gbà lọ́dọ̀ tòun, àwọn kan jẹ́ ọ̀rẹ́ lásán ni. Olùjẹ́jọ́ kẹta Muideen Suleiman náà ní òun kò mọwọ́ mẹsẹ̀ lórí ẹ̀sùn náà o, àti pé àkóbá ni ọ̀rọ̀ náà jẹ́ fún òun. Ẹni tó jẹ́ olùjẹ́jọ́ kẹrin Usman Mohammed, ó ní òun kàn mọ́ Abdulrahman ni, òun ò mọ̀ nípa ìwà ọ̀daràn tó ń wù. Bákan náà ni olùjẹ́jọ́ karùn-ún lòun náà sọ pé ibi àdúà kan tí wọ́n ṣe bí àdúà mọ̀lúdì, ibẹ̀ náà ti pàdé. Ó ní òun ò sì lọ́wọ́ nínú ẹ̀sùn náà. Tó ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ìgbẹ́jọ́ yẹn wọ́n tún sọ síwájú náà ni. Now, kí la ní sọ pẹ̀lú gbogbo ẹ̀rí pọ́rọ̀ ìfọ́nì? Ọ̀dọ̀ mi ló ti ń gba kéwú, ọ̀rẹ́ mi lásán ni, èmi ò mọ̀ kankan pa ẹ̀. Ìta àwa gbọ́ rí la tún gbọ́ lónìí tí Ramoni sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó níbi tó ti ní ìbálòpọ̀ lọ́wọ́ ló ti dákú, ṣùgbọ́n sì lọ́wọ́ jẹ́ ká mọ̀ pé òun fún lọ́rùn pa, òun sì lọ́ọ́ ra egbògi olóró àtọ́tí, òun wá mú yó, lòun fi písìsì ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn tako pé ó lòun lọ da ara ẹ̀ sórí ta, wọ́n ló ta ni. Wọ́n ní bóyá ló ṣe gé èèyàn tó lọ kó sórí ta, wọ́n ní bóyá tó ta fún náà ni ó máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ó di wò mí wò ó. Ọmọkùnrin náà bí ṣe ń sùn tó ń jí, Ọlọ́run ló yé.
Ah, ọkàn balẹ̀.
Ẹjá sọ̀rọ̀ nípa ẹ̀ àti tọba tá a ní agele ti jẹ.
Akí gbogbo lélẹ̀ kan sí alájì orí tọba ní ti bẹ̀rẹ̀. Ọba tẹ ni wọ́n ṣé wọ́n bá jà ní àbí wọ́n na ọba?
Ẹ tí ẹ bá gé kọjọ nínú ọjọ́ kan náà ni.
Wọ́n nà débi pé wọ́n gé lé, wọ́n lọlé, wọ́n gé tẹ́tí ẹ̀ já mọ́ wọn lẹ́nu ni o.
Tábà ti ń nọba nísìnyí, ó dà pé ní tí ó padà máa ṣẹlẹ̀ náà ní Aláàjì, torí ní agbègbè kan náà ní Ọ̀ṣun, wọn náà kó pankẹ́rẹ́, wọn lọ sáà fún wọn lọ ná ọba kan bẹ́ẹ̀. Àwọn ọba tí wọ́n bá ti dúró ní ààyè ipò ọba tó fi wọ́n sí, ní tí ó padà máa ṣẹlẹ̀ sí wọn náà ni, torí ọ̀pọ̀lọpọ̀ ọba tí wọ́n fi sórí àpèlé nísìnyí, wọn ò tọ́ wọn yẹ síbẹ̀, wọn ò tọ́ wọn yẹ. Tó bá débẹ̀ tán náà máa ń dìdàkudà.
Wọ́n yẹ níbẹ̀.
Wọn yẹ níbẹ̀. Àwọn gẹ́mẹ̀ pé ẹlẹ́dàá wọn ò yẹ níbẹ̀, wọ́n kàn gbà wọn síbẹ̀ ní tó tó ayẹ́kọ́ bẹ́lẹ́dàá wọn sọ̀rọ̀ pé "Ah, ẹlẹ́dàá mi gbà fún mi o." Wọ́n tún àmọ́ ṣìwàwù.
Mo fi orúkọ bu ọba kan láṣìírí, ọba yẹn dẹ̀ tóbi.
Ọmọ ṣìwàwù.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, nígbà tí wọ́n ń sọ̀rọ̀, máa yẹn wá ní òun kí ọba náà tóbi gan, ó lóun kí ọba pé wọ́n káàbọ̀ sórí ìtẹ́ bàbá wọn. Ó nítorí kò yìí sí, ó ní gbogbo àwọn tí wọ́n jọ contest fún ọba, ó ní àwọn nìkan lórí mú ní ṣé wọ́n ń contest fún ọba ní àbí Ifá máa ń yan ọba?
Àwọn contest ní báyìí.
Ó ní gbogbo àwọn, ó ló sì kí gbogbo àwọn bíi 15 tí wọ́n jọ contest.
Ẹ ṣe pé ìdílé tọba bá wọ́n jáde, wọ́n mú jáde lẹ́yọ̀kọ̀ọ̀kan, èyí tí fa bá mú ni. Ó láwọn ìdílé tó ń jọba.
Tó ẹ máa bọ́rọ̀ bọ̀.
So àwọn Ọ̀pọ̀lọpọ̀ ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba kan wà ní tó jẹ́ pé ẹgbẹ́ ló tọ́ sí wọn kéèyàn máa nà wọn.
Ifá ti ń yí òun padà mi ní parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba.
Ṣé èsì pé bẹ́ẹ̀ tó fi yọ blue tí bàbá tí mò ń sọ ọ̀nà ọba wọn sì gẹ̀ẹ́rẹ́ ti jẹ o. Ìjọ mo ti gbọ́rọ̀ etí kan yìí dédé ibi tí wọ́n gé jẹ níbi ọ̀dọ̀ Holyfield, ìjà tó wà tí Mike Tyson jà.
Ọ̀pọ̀lọpọ̀ ọba.
Ẹ bá ti máa gé yẹn létí jẹ yẹn, ibi left náà wọ́n sábà gé yẹn. Ṣé ẹ pé Mike Tyson náà gé Holyfield létí jẹ?
Ibẹ̀ ló máa ń dùn yẹn ni.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Àwọn ọba tó jẹ́ wípé pàtàkì tí ẹ fi jẹ́ ọba gan, wọn à ní ṣe ìdí tó fi gbé yín síbẹ̀, kẹ́ fi túlù ṣe, kẹ́ fi develop lù, wọn à ní ṣe. Èyí tí ò tọ́, tí ò yẹ ni wọ́n máa ṣe kiri. Òde ni wọ́n máa lọ. Bẹ́ẹ̀ ìlú tí wọ́n ń jọba lé lórí, ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ aráàlú o, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ nílùú, ṣùgbọ́n kò kàn wọ́n. Tí wọ́n ṣáà ní pé bí àwọn ò ṣe máa jẹ tán mọ́ táwọn máa ṣe fàájì lọ́pọ̀lọpọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ àgọ́ wọn àmọ́ ètò àṣà àti ìṣe wa gan mọ́, tí wọ́n ní káwọn jẹ́ káwọn ṣe tó wù wọ́n. Ẹ̀rọ bá mi gẹ́tù wọn bẹ̀rẹ̀ léèrè pé ṣọba náà sì lélẹ̀, torí inú ọ̀rọ̀ wọn kò ọ̀rọ̀ ọba ò ní jáde lẹ́nu wọn, bí àwọn tó ń tẹran ẹran alápàtà náà ṣe máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ayé òde òní. Wọn là fi rí pé láàárín àwọn lọ́balọ́ba, àwọn gánjà, torí wọ́n mọ̀ pé wọ́n ti ṣe àwọn èèyàn yàn sí àárín àwọn ọba. Tó ti bá láwọn èèyàn tán ń na ọba, ẹ mọ̀ bí àwọn ti jọ ṣèpàdé ṣèpàdé tán tán jẹ́ kúrò ọba straight, tí ọba dẹ̀ ń wọ, wọ́n dẹ̀ rí pé tó kù náà ni pé táwọn bá, sorry, táwọn bá na ọba yìí, orí ò ní straight.
Kí kábíyèsí á nà yín o.
So ẹ rí i pé ọba tó ń na àdùgbà tó ti nà, ẹ rí i pé orí ẹ̀ máa straight. Èyí tí wọ́n ní kó má ṣe mọ́, kò ní ṣe mọ́, torí àwọn ọba àsìn aláàjì, bí ọ̀rọ̀ tá a sọ náà ni, mélòó ni fámú mọ́ nìsín? Gọ́vnà ló ń yanba, òṣèlú náà fi ń yanba. Kò lọ sọ pé ẹni tí ò tọ́ sí orí throne ni wọ́n yàn síbẹ̀. Tó bá débẹ̀, wọ́n máa ṣìwàwù. Àwọn nǹkan tó yẹ kí wọ́n pass through, kí wọ́n ṣe kó tó di pé wọ́n dádé fún wọn, wọn kì í ṣe. Ó náà ṣe máa ń ṣìwàwù. Ṣùgbọ́n ní wọ́n ṣe nǹkan tó yẹ ká ṣe ká tó jókòó sórí ìtẹ́ tó máa ń jókòó sí ni, wọn ní máa ṣìwàwù. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ bá ṣe ń ṣìwà, torí pé wọ́n á pass through gbogbo nǹkan tó yẹ ká pass through.
So ìyẹn ló fa àrífín fún àwọn bàbá yìí tó fi lé Bó o lè tí ọba ṣe dẹnu aráàlú tí fi di pé wọ́n dé wọ́n gé létí jẹ.
fáwọn ọba wọ́n ríra wọn fín. Ọba náà gbọ́ràn ni. Kì í ṣe tí ò ṣọba nìkan ni ò gbọ́ràn, ọba gan ò gbọ́ràn mọ́. Káàkiri àwọn ọmọ dárúkọ dárúkọ lórí ètò ìdámọ́ yọba tí ò kì í gbọ́ràn. Ah, ok, àwọn ọba tó ń lọ ìpàdé lọ́balọ́ba, sọ́bù ọba ọmọ yọ̀ṣẹ́ sọ́ba.
Ẹsẹ̀.
Ìpàdé lọ́balọ́ba, ọba ń nọba, ọba ló ti nọba ẹgbẹ́ rẹ̀ rí, tó yọ̀ṣẹ́ tó nọba ẹgbẹ́ rẹ̀ nípàdé sípàdé. Ṣé tabasọ́pọ̀ àwọn ọba kan ò gbọ́ràn mọ́? Tó táràlù bá tí aráàlú náà bá yọ̀ṣẹ́ sọ́ba tọ́nọba, àwọn lórúkọ ọba kí wọ́n na ọba. Ṣùgbọ́n ìjà àmọ̀ bóyá ọba yẹn gan ṣó ṣe ṣó ó fi rẹ̀ sípò ọba.
Kọ́mọ̀ jẹ́ pé bí wọ́n ti jọ lébúlò fún bíi 5 minutes.
Bẹ́ẹ̀ni.
Kí yẹn tó rò pé kóun gẹ́lẹ́ ti jẹ.
Ṣé àwọn ọba gan fira wọn sípò ọba?
Torí lábẹ́ bí ti kọ̀ yẹ kó bá ọmọ lébúlò.
Bẹ́ẹ̀ni.
Tolúwo tẹ sọ yìí mi ò gbọ́.
Ah, tipẹ́tipẹ́.
Olúwo lébúlò.
Ah, ó lébùlò sí bàbá tó nà bàbá àgbàlagbà ni.
Ah.
Ó fún ní upper court. Ara àwọn kan tá à ń sọ ni Aláàjì.
Ẹ yé pààyàn lẹ́rìn tí ń jà yìí.
Àwọn kan wà tí ọkọ bá máa ṣe.
Bó wà ní Ó ṣe á ní pé upper court lè àrísọ́nù gbogbo tó wà lára.
Táwọn bá ń ṣe. Ah, Aláàjì, tí táwọn yẹn bá pè wọlé kájàrọ̀ mi.
Wọ́n ló fún lọ́ba court.
Bí ọdún 3 àbí 4 sẹ́yìn.
Olúwo lébúlò.
Bẹ́ẹ̀ ni, oníṣẹ́ kọ́kọ́ suspend Olúwo nínú meeting. Ó lé blow sí ọba aládé.
Lábẹ́ bí ti wulẹ̀ kó rí.
Bàbá bàbá jókòó lórí chair náà fún látẹ̀yìn. Ẹ̀rí gbọ́ Aláàjì, nígbà tá a bá ń gbọ́ pé ọba ń bá ọba jà, wọ́n yóò ṣẹ̀ síra wọn.
Ah, ó rọrùn.
Ṣé àníbíra léèrè pé ṣé àwọn ọba ẹ̀gán tọ́?
Ọ̀rẹ́ kan béèrè pé ẹjọ́ ta ló dífá fún wọn gbà tó fẹ́ jọba.
Tàbí bẹ́ẹ̀ ni wọn àdẹ̀dífà kankan fún wọn, ọwọ́ òṣèlú náà fi ń mú wọn, ọwọ́ òṣèlú náà fi ń mú wọn, òun ni wọ́n ṣe ń ṣìwà wù. Ṣùgbọ́n tó wá jẹ́ pé ẹni tó tọ́ àti tó yẹ ni wọ́n mú síbẹ̀, òun gan ìwà tí ó mọ̀ wù gan, ẹ̀rí lára ẹ̀ pé à ọmọ ọba ní tòótọ́. Ẹ̀rí láyé ìgbà yẹn, ọmọ ọba gan kó tó jọba gan, ìrìn ẹ̀ nínú ìlú gan, wọ́n rí pé ọmọ ọba ti dé o, ọmọ ọba. Ṣùgbọ́n nígbà tó wáyé pé ọmọ ọba gan ṣìwà wù, ṣé wọ́n lè tọ́ka sí pé ọmọ ọba lélẹ̀?
Ah, kò ní ṣe tọ́ka sí o, mi nípa
Òun ni gbogbo tó ṣẹlẹ̀ ní ọjọ́ tòní.
Kò ní ṣe tọ́ka sí.
Ibi tó yẹ káwọn bá fojú sí wọn kọjú síbẹ̀. Ìyà ń jara lọ, àwọn ọba ò kọjú síbẹ̀ o. Àwọn wọ́n ń gbé àwọn ọmọ ìlú pa, wọ́n ń loko, wọn padà délé mọ́. Gbogbo ilé òkà àwọn ọba o. Ṣé wọ́n jọba gan gbé?
Ah, àti rọ́bà tán tiẹ̀ ni wọ́n pa.
Bẹ́ẹ̀ ni wọ́n jọba gbé, wọ́n pọ̀ bá dànù, torí pé àwọn ọba ò dúró níbi tó yẹ ká dúró sí. Àwọn kan tó yẹ ká là kọjá, wọn là kọjá ní gbogbo rédèrèdè ṣe ń dé bá àwọn ọba ayé òde òní.
Tó akí Mrs Susan Ogunnaike pé ẹ káàbọ̀ sórí ètò, àti Mrs Alaka láti kó.
Aláàjì, nípa ti Abdulrahman Bello.
Ọláìyàbọ̀ gbogbo Màlẹ́.
Gbogbo Màlẹ́.
Akínyìn o, Ọláìyàbọ̀ gbogbo Malaysia.
Bẹ́ẹ̀ni.
Akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò.
Nígbà tí ìbẹ̀rẹ̀ ẹjọ́ iṣẹ́ bẹ̀rẹ̀, nígbà tí arábìnrin tó kọ́kọ́ kú, tábà rántí gbà yẹn, àwọn ẹbí ẹ̀, òun tán sọ ní pé ọmọ àwọn òsì kì í jáde o. Tá a bá rántí dáadáa nígbà yẹn, Aláàjì, wọ́n ní pé ọmọ àwọn ò kì í jáde. Aláàjì, lóòótọ́ ẹni tó kú ti kú.
Bíbélì ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sinmi.
Kò sí bó ṣe lè wò kó mọ, kò sí bó ṣe lè wò kó jẹ́. Ó ní apá àbíkan táwọn òbí ọmọ yẹn náà tó ti kọ́va ọmọ yìí. Jáde jáde lọmọ yìí, kọ́lọ́mọjà kára ní fẹsẹ̀ sí ni.
Wọ́n ní ìgbà òun àti Ramoni bọ́ ṣe mọ́ra wọn náà ló lọ bá lè yẹ.
Jáde jáde ni.
Nígbà táwọn ọlọ́pàá tracy kọlù Ramoni.
Ramoni, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ yóò kì í jáde bá gẹ́gẹ́ báwọn bí ẹ ṣe sọ, ìjọ tí Ramoni pé kò ní í lọ sílé ẹ̀.
Wọ́n rí
Lóòótọ́ wọ́n lè mọ, wọ́n lè pàdé lójú títí kan sọ̀rọ̀ kó gba nọ́mbà. Ó yẹ pé ìjọ tó pè náà ló lọ sílé ẹ̀. Àwọn òbí rẹ̀ sọ pé ọmọ tí ó kì í jáde ni.
Ah, ọmọ ń jáde.
Tó bá jẹ́ ọmọ tí ó kì í jáde ni, ibi ọ̀dọ̀ àwọn òbí wa, kò ní jáde.
Kò ní jáde. Kò ní lọ. Kò ní
Kò ní jáde. Ó wá jẹ́ pé ọjọ́ tó tún wá jáde tó débẹ̀ náà, ọjọ́ tó lọ bá náà ní ọjọ́ àkọ́kọ́ tí ó bá alájọṣepọ̀ tó fi pa.
Ó kì mọ́lẹ̀ ọba aláṣepọ̀ tó fún un. Ah, wẹ́.
Alájírò àwọn ọmọ yìí, ojú kòkòrò ló máa ń padà gbẹ̀yìn ọ̀rọ̀ wọn.
Ojú kòkòrò ló kó bá.
Wọ́n máa ń fowó entice wọn, owó, owó, owó àti nǹkan tó ń dán.
Wá wò.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń dán, nǹkan tó ń dán ló fi tán.
Ọmọ ẹ ti kú, ẹlẹ́dẹ̀ rí wa, ṣùgbọ́n àmọ́ bóyá iPhone 16 ló fi tàn.
Kó o máa fún un, kò tí ì fún un.
Yes.
Àfikún ìgbà tó wá ọrùn ọwọ́.
Àmọ́ tó fi tàn.
Ọrùn ọwọ́ nìkan la bá.
Torí inú ìròyìn tẹ́ ẹ kà, ìjọ tí ó kọ́lẹ̀ náà lọ́mọ yẹn lọ bá ń lé.
Bẹ́ẹ̀ni.
Àwọn òbí dẹ̀ sọ pé ibi ìkómọ, ibi yìí náà, ibi ìkómọ ìyẹn program kan làwọn wà.
Níbi ìsúná ọmọ.
Ibi ìsúná ọmọ.
Súná ọmọ ni. Àní kódà wọ́n sọ débi pé boyfriend díẹ̀, àfẹ́sọ́nà rẹ̀ tán mọ̀, wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jọ wà bẹ́ẹ̀ táìmù yẹn ni.
Wọ́n ní kì í jáde. Ṣe rí, wọ́n dẹ̀ ní ìjáde.
Ọmọ ń jáde, wọn mọ̀.
Ẹwà aláàjì, ẹni tó kú ti kú o.
Kọ́nà foríjì.
Àwọn àwa tá à ń gbọ́ ní ká tọ́ ọmọ wa, ká tọ́ ọmọ pàápàá nítorí ojú kòkòrò. Àwọn ọmọ ọ̀sìn, ojú kòkòrò ló ń kó bá wọn. Ní táwọn òbí wọn ò ní ní èjì táwọn wà, àwọn fẹ́ ní ní ìsìn. Tọmọ kékeré mi bá di iPhone mọ́ aláàjì, ẹ tún béèrè wò pé Níbo ládùúgbò ọmọ ìtòrò tó fi ń lo iPhone tó ń lò?
Kíní
Àwọn òbí ò sì ní kí ẹ láti béèrè Ike wo ló ti rówó tó fi ń lo fóònù tó ń lò?
Kíní tẹ́ ẹ sọ yẹn? Kíní tẹ́ ẹ sọ yẹn, Grandma Abiodun là wà láti Lagos Island. Wọ́n lóòótọ́ ni o, wọ́n lólúwo, wọ́n ní kódà gan ring ń bẹ lọ́wọ́ ọba Olúwo nígbà tó fẹ́ ni ẹ̀ ń blow.
Torí Aláàjì rẹ̀ mi kí mò ń parọ́ ni àní Aláàjì yóò.
Wọ́n lọ́pàá kọ̀ọ̀tì gidi ni o. Wọ́n ní ring tó ń bẹ lọ́wọ́ ẹ̀yìn ò tó fi ring sí.
Aláàjì ní parọ́ sẹ́.
Wọ́n ló le gan, kódà ojú wọn lójú ẹni ẹ̀ pò yìí ni.
Bẹ́ẹ̀ni.
Ọba sọba.
Bàbá àgbàlagbà ni.
Sádé wà jábọ́. Ẹ dákun, ìgbà tá a bá wá ń jàtà tí ọba tó bá ń lé blò tí adé wá ń jábọ́ lórí wọn.
Bàbá àgbàlagbà ni.
Ẹ̀ga akí Ọ̀túnba pé ẹ káàbọ̀ sórí ètò àti Evangelist Stephen láti United Kingdom.
Aláàjì ní apá abẹ yẹn, àwọn fẹ́ kọ́bọ̀ ọmọ wọn pé ọmọ àwọn dá òkè rẹ̀ jáde o, so oògùn ló fi fọ ọmọ yín ni.
Ọmọ ń jáde mi ní
Jáde jáde lọmọ yín, ṣùgbọ́n ìwà tó wọ́n ń wù nulẹ̀ kọ́ ló ń wù níta. Tó bá délé, wọ́n máa ń ṣe bí ọmọ kí tó bá dé ta, ìwàkiwà ni wọ́n máa ń wù.
Kọ́lọ́n kó jọ kó forí jì ọmọ náà.
Nígbà tó bá ṣẹlẹ̀ tán láwọn òbí wa máa ń jáde tó máa ń sọ pé ọmọ àwọn ò dẹ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ti kùnà ìgbà tó yẹ kán tó àwọn ọmọ yẹn. Ojú kòkòrò ló sún ọmọ olóògbé yẹn dé ilé Abdulrahmani. Ojú kòkòrò ni, kì í dẹ́ ṣòro nìkan, àìmọye obìnrin tó ti pa bẹ́ẹ̀ tó bá bàtà ń bẹ̀. Ojú kòkòrò ló sún wọn débi aláàjì. Wọ́n fi nǹkan entice wọn ni tí ó sì ju fóònù lọ. iPhone, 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 iPhone yìí náà ni gbogbo wọn fẹ́ lo iPhone.
iPhone yìí náà ni.
Bẹ́ẹ̀ ni, iPhone ti rán ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn lọ sàárè. Ṣẹ́rí pé wọ́n ti wá wípé ìgbẹ́jọ́ lọ lọ́wọ́ ní kóòtù yẹn, ọkàn tèmi balẹ̀. Wọ́n à lè wọ́n Abdulrahman, wọ́n à lè free ẹ̀.
Wọ́n lè free ẹ̀.
Wọ́n à lè free ẹ̀, kò sí lè lọ sẹ́wọ̀n. Bó ṣe pa ẹ̀ náà náà ṣe pa òun náà. Bóyá wọ́n máa padà yẹgi fóònù náà ni, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣèwádìí fínífíní lábẹ́ òfin. Wọ́n gbọ́dọ̀ ṣèwádìí. Àgbọ̀dọ̀ sọ pé torí pé ó ti jẹ́wọ́ pé òun ló ń pa arábìnrin tó ń gé wẹlẹ̀wẹ̀lẹ̀ ká lọ pa, wọ́n tún gbọ́dọ̀ ṣèwádìí ká tún mọ àwọn ibi tó ti ṣiṣẹ́ sí àtàwọn tó ń jọ ṣiṣẹ́. Tí ìwádìí bá ti wá, tó bá tó wá ṣèwádìí wọn tán nílé ẹjọ́, wọn á tó wá dájọ́ tiẹ̀ fún. Gbogbo tó ṣẹlẹ̀ tá à ń tírìtì yìí, káwọn òbí wa ká fi jọ kọ́gbọ́n ni. Àwọn ọmọ tí a mọ̀ ní ẹsẹ̀ wọn tá a máa ń bò wọ́n pé ọmọ mi dá, ọmọ mi dá, meanwhile ọmọ ń ṣe tó kù díẹ̀ káàtó. Nígbà tó bá ṣẹlẹ̀ tán láàmú jáde pé ẹni báyìí ṣe kẹ́ báyìí sọ ọmọ mi. Ǹjẹ́ ṣáwà tó ọmọ nígbà tó yẹ ká tọ́ ọmọ nígbà yẹn?
Tó wá di pásíkò wàhálà nìkan là ń pariwo kiri.
Nígbà tí ìgbà tí wọ́n gbé píkṣọ̀ Abdulrahman jáde àti gẹ́tò kú, ìdúró wọn gẹ́ nínú píkṣọ̀ gẹ́mọ̀ ìpè kì í ṣe jọ́ ẹ̀rí pé wọ́n ti máa ń ríra wọn. Alájọ ó lè mọ̀ jẹ̀gbẹ́ àkọ́kọ́ tí ó lọ bá ilé gan nìyẹn. Ó lè mọ̀ jẹ̀gbẹ́ àkọ́kọ́ bọ́kọ́ yẹ pé fún ọ̀tọ̀ trace ìgbà àkọ́kọ́ tí ó pè lórí fún kò wá bá òun lé nìyẹn.
Àwọn bàbá dẹ̀ lọ́ máa wò kí n jáde.
Ìyí tí wọ́n padà sọ náà nìyẹn.
Bóyá àwọn ò dẹ̀ mọ̀ pé ó máa ń jáde.
Wọ́n lè mọ aláàjì. Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n tó máa ń dọwọ́ bọ ọmọ lórí o. Ọ̀pọ̀lọpọ̀ òbí wa tó mọ̀ máa ń ṣèbàjẹ́ tó máa ń dáwọ́ bọ ọmọ lórí. Ìgbà tó bá ṣẹlẹ̀ tán ni wọ́n tó wá sọ pé à báyìí kàṣà báyìí káwòrì, torí báwọn náà ṣe nímọ̀ pé ọmọ ń jáde jáde lábẹ́ àkàtà wọn. Ẹ̀yin náà wúrọ̀ rẹ̀ nísìn, ọmọ tá à ń sọ yìí, ọ̀dọ̀ boyfriend ẹ̀ ló wà, ọ̀dọ̀ àfẹ́sọ́nà rẹ̀ ló wà tó lọ sọ́dọ̀ Ramoni.
Àní kódà wọ́n láyé àfẹ́sọ́nà rẹ̀, wọ́n jọ ń bẹ níbi néèmì yẹn.
Wọ́n jọ ń bẹ́ mi ní, ó dẹ̀ fi bẹ́ẹ̀lẹ̀, ó dẹ̀ lọ sọ́dọ̀ Ramoni láì mọ̀ pé ikú ló ń lọ bá pàdé ńbẹ̀.
Ó dẹ̀ lọ pàdé kú òjijì just like that.
Látàrí ojú kòkòrò ní aláàjì.
Tó ṣe yẹn.
Bóyá lílọ tó lọ ń jọ yẹn, bóyá òun àti Ramoni ti ń ríra wọn tí yẹn ti promise ẹ̀ ní nǹkan tàbí kó ti promise ẹ̀ ní iPhone, kí àwọn sọ wípé iPhone ti dé kó wá gbà á.
Ok, bóyá tó fi ń sáré lọ láti ibi tó wà nìyẹn.
tó fi sáré lọ láti ibi tó fi kú ò, torí nǹkan kan ló fi ẹ̀pẹ́ ẹ̀ tó fi sáré kú ò ń bẹ̀ lọ́dọ̀ boyfriend tó fi lọ síbẹ̀ tó fi lọ pàdé kú.
Ó wọ yàrá tán báyìí, ikú ló pàdé.
Tó fi lọ pàdé kú. Lóòótọ́ sí lódodo, wọ́n lè padà dájọ́ kó fún Abdulrahman, ṣùgbọ́n ìwọ tó tún wá waste life tiẹ̀ náà ńkọ́?
Ó ti pa àwọn òbí ẹ̀ lẹ́kún.
Àwọn òbí tó tún wá sọ tó ti sọ̀wọ́ ọdún náà ńkọ́? Látàrí ojú kòkòrò. Bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ ẹni alájú, ojú kòkòrò ló sún ọmọbìnrin ẹ̀ débi sàárè rẹ̀.
Ok, tó díje babjé.
Bàbá.
Ní ṣókí kó tó di pé bóyá.
Ẹ káàbọ̀.
Padà sílé agodo.
Ọkùnrin náà kì í ṣe yàrá mi ṣe.
Mi ti àké sí yín, mi ké sí yín. Ayé bọ̀bọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Elédùmarè. Màmí náà bẹ̀rẹ̀ láti bí àwọn ọba. Orin kan ni mo fẹ́ fi wọlé. Ifá tó fi sálákà jọba, ẹnu fagan máa gbẹ. Àwọn fa wa ń sìn wọn lókè òkun lọ ti lọ mú àwọn ọba wa. Wọ́n ti lọ
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa tọ́ba tí ẹ gélé tí jẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kódà yẹn mọ̀ pé olúwo tiẹ̀ lè búlò sí yẹn.
Ṣẹ́rí.
Àfìgbà tí màmá ń jẹ́rìí sọ̀rọ̀ ayé bọ̀bọ̀ pé.
Ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n ń ṣe the necessary things fáwọn ọba tó ń yàn sí. Ṣé ẹni tó mọ̀ pé appointment lòun bá lọ sí ẹ ni wọ́n fi appoint lọ́ fi yan òun sórí àpèrè lọ́ máa ṣe nǹkan fún ọba tí wọ́n bá fi ifá, tí ó bá jẹ́ pé ifá ló yàn, wọ́n á ṣe necessary things fún un. But èyí tí ó bá yẹ pé wọ́n fún lápò, wọ́n appoint ẹ̀ síbẹ̀ ni, tó bá ṣe kinní yẹn fún, ah, òun gan ò lè kíje. Ilẹ̀ Yorùbá ni ó ṣù ọ́. Eléyìí ò sọ pé dẹ̀ ń ṣe Awùjalẹ̀ nìyẹn of Ìjẹ̀bú land. Amọ̀yẹ ọdún tó wọ́n máa tó ṣe anniversary tó ti wà lórí àpèrè. Ṣe rí àwọn kínní, ó yẹ kí wọ́n máa ro àwọn ọ̀rọ̀ wọn yìí dáadáa kó tó máa ṣe pé àṣà àti ṣe Yorùbá làwọn ń parun yẹn. Alájì, ibi tó dẹ̀ ti jẹ́ pé àṣà àti ṣe Yorùbá ló ń parun yìí, òun ló ń jẹ́ kí àwọn Fúlàní, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí, àwọn nǹkan tí ò tiẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ wa, òun ló ń ṣẹlẹ̀. Òun dẹ̀ ló máa máa ṣẹlẹ̀ torí wípé wọ́n fi àwọn tí ò yẹ kí wọ́n fi jọba, wọ́n fi wọ́n jọba. Alájì, ọ̀rọ̀ àwọn ọba yìí, tá bá wò dáadáa, ó tan mọ́ ọ̀rọ̀ ìpànìyàn tó ń ṣẹlẹ̀ ń sìn nípa títí àwọn títí Ramoni yìí náà, because láyé àtijọ́ wọ́n ń ṣe àwọn nǹkan láyé àtijọ́, but láyé àtijọ́ ẹ lè gbọ́, ẹ lè dédé gbọ́ pé èèyàn kan lọ pa èèyàn kan, èèyàn kan lọ ṣe kinní kan. Wọ́n máa ń ṣe ní bòńkẹ́lẹ́ ni. Ẹ̀wọ̀n tó dẹ̀ máa ń ṣe ńgbà yẹn lọ́hùn, wọ́n á tiẹ̀ ti kéde, wọ́n á ti wọ́n fẹ́ gbòòrò, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwọ̀.
Ẹ má jáde o.
Eléyìí bólú ẹ̀ rìn nígbà tó yẹ pé yàn rìn gan, wọ́n ń gbé èèyàn. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn gan fọhùn bí ọmọ ènìyàn, nítorí wọ́n ti fi orí ìṣẹ̀ṣe, wọ́n ti dàṣẹ̀ṣe rú, wọ́n ti ẹni tí ò yẹ kó fi jọba lọ́ fi jọba. Eré kí ni wọn ọba máa bá ọba ṣe débi pé wọ́n á fi deyín mọ́ etí ọba? Ìjà wo ni wọn ọba máa jà? Disrespect yẹn ti pọ̀ jù. Kí dẹ̀ ló fà á? Àwọn ọba wa, àwọn ọba náà ló fira wọn wọlé. Káti ẹ̀ wá sọ pé bóyá ó yàn wọ́n síbẹ̀ náà ni, tí kì í ṣe pé Fálọ́ ló mú wọn. Àhàhà. Alájì, mo lè sọ fún yín, ọba mi wà kò lè wúre.
Pé kọ́kọ́ tiẹ̀ wúre fáráàlú.
Ó kọ́ wúre fáráàlú, kò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọba mi wà kò ẹni tí ò tiẹ̀ lè wúre ló fẹ́ pọ̀fọ̀. Tẹ́ni tó yẹ pé gangan máa ṣe gan, ṣọ́ọ̀ṣì lòun náà máa gbà lọ. Ọmọ alájẹ ń léwu. Wọ́n dẹ̀ ní ọba ba lórí ohun gbogbo ni. Ọba lọkọ oṣó, ọba lọkọ àjẹ́. Tọ́ba fẹjú mọ́ ọba mi báyìí, ó máa sá lọ ṣọ́ọ̀ṣì ni. Bá tiẹ̀ bá wọn pa, bá tiẹ̀ bá wọn lò, bá wọn lò, àbí tá a bá ṣe kíní, à ń wò nínú àwọn Yorùbá fíìmù tó jẹ́ wípé no, ọba náà máa ọba dúró re. Ah, àwọn kíní dẹ̀ wà ń bẹ̀, kì í ṣe pé wọn ò sí ń bẹ̀, bọ̀ torí pé wọn ò ti fi àwọn èèyàn tó tọ́ jẹ ọba, wọ́n dẹ̀ believe pé táwọn ọba nílẹ̀ Yorùbá ó sì wà ń bẹ̀, tí wọ́n bá fi ọba tí ò yẹ kó fi jọba, tó bá fi jọba, Tó bá ṣe necessary things fún pé gẹ́gẹ́ bí ọba, àwọn mọ̀ pé kò ní, wọ́n mọ̀ pé kò ní pẹ́ lórí àpèrè. Òun ni wọ́n ṣe ń ṣe necessary things fún wọn. Ẹ̀yẹ kọjú ìbọn sọ́ba mi, àwọn lára àwọn ọba eginísìn, wọ́n máa bẹ̀bẹ̀ ni. Ọba máa dúró tán ní pé ó da yìn, tó bá yìn, tó bá dún.
Alóhùn ìsọba torí nǹkan tágbà.
Abẹ́yẹ kọ tọ́ ìgàn, ẹ tọ́ ìgàn sí wọn, ọba máa sálùgbó ni.
Ah, bọ́ tó bá jẹ́ pé nǹkan bíi party ni, àwọn bá ń jó mi ní parọ́ fún yín o.
Wọ́n jó.
Àwọn bá ń jó.
Ọba ń lo bánsà. Ayé sì mo ní pọ́ bá ń lo bánsà. Akọ́dà mo mọ̀ tó bá ń lò láyé àtijọ́. Ṣé wọ́n rí, ṣé wọ́n innovate ẹ̀ ní àbí báwo? Ọba ń lo bánsà. Ẹ jẹ́ àwọn kíní yìí, wọ́n ń da ojú ìṣẹ̀ṣe wa, wọ́n ń dà bolẹ̀ ni.
Ká lọ sórí ọ̀rọ̀ Afusa.
Lórí ọ̀rọ̀ Afúsá, bàbá, ẹ wò, tẹ́ mọ̀ pé mi sọ fún yín tẹ́lẹ̀, kíní yìí wọ́n ń wá bọ́ ṣe máa dàrú ni.
Torí
Ayé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé bóyá tiẹ̀ ṣe wà ní kóòtù yẹn, ọkàn àwọn balẹ̀. Ọkàn tèmi ò balẹ̀ o, torí kíní simple gan. Tábàdíkà fojú wò, á ti tó kóòtù ẹlẹ́ẹ̀kẹta báyìí, àbí á ti tó sítìm kẹta báyìí. Kí dẹ̀ ni wọ́n ń wá? Kí ló tún kù tó ń wá, aláàjì? Kí ni n tó ń wá gangan ni ò tí ì yé mi. Investigation wo ló ń ṣe ló tún kù tó ń ṣe? Ẹni yìí ti jẹ́wọ́, ẹni yìí ti jẹ́ ká mọ̀ wípé òun lòun pa lóòótọ́. Ok, investigation tí wọ́n bá máa ṣe, ibo ló ta sí, yẹta ló ń ta fún, ta ń bàbá àṣàlẹ̀ yín, gbogbo àwọn kìíní lọ́fẹ́ mọ́ àbí kò lè sọ. No matter what they do, lábẹ́ bó tilẹ̀ wù kórí, kò sí nǹkan tó lè ṣe, kò ní lè sọ, torí tó bá fẹ́ sọ ni a ti bẹ̀rẹ̀ sí ní kà láti gbà tó ti mú pé èèyàn báyìí mò ń torí fún, èèyàn báyìí mò ń tẹsẹ̀ fún èèyàn báyìí. Ẹ túbọ̀ nǹkan tó sọ lẹ́nu lédè last time, àjọ ọ̀rọ̀ ta èyí tá gbéyẹ̀wò ń bíbà ẹ̀, òun ò mọ̀ọ́mọ̀, òun ń bá alájọṣepọ̀, girlfriend òun ni, òun fún lọ́rùn pa. I mean, ó dákú.
Ó dákú ní tìgbà yẹn.
Tàfi ní so tó bá dákú, the next thing ni pé kó dẹ̀ Kó gbàgbé lọ sí hospital ní gígé ẹ ṣe búrẹ́dì.
kó máa gé. Ìsìn lọ́sẹ̀ wa sọ pé òun mutí, ó ló mọ̀mọ́ lọ mutí yó kóun lè bá a pa ni.
Kóun lè bá a pa ni, definitely. Alájì, kò sí àwáwí kankan. Gbogbo ohun tó wà very important nínú tó wà lẹ́yìn òun láti gbọ́ pé òun ló pa á. Kí dẹ̀ ló pa fún? Ẹ jẹ́ ká lo initiative wa, ó fẹ́ fi ṣògùn owó ni.
Òun náà tiẹ̀ ti sọ bẹ́ẹ̀, ó ti sọ bẹ́ẹ̀ gbogbo yẹn.
Ẹ so ó simple.
Ẹ gbọ́ tán ni wọ́n gbé ẹ̀jẹ̀ rẹ̀ sínú kíkan.
Sínú kékan, kí ni tó fẹ́ ṣe? Ó wá lóhun òun lọ dà sí, òun lọ da ara tó kù, ẹ̀yà ara tó kù, òun lọ dà sí lítà 3.
Odidi ara èèyàn tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, ọ wà kó lọ sórí ìta fún ọ̀tá ni.
Ó dàbí ìgbà tó lóun màálù, òun lọ da ẹran màálù sí. Oh God, Alájì, tí a bá pẹ́ lórí míkímí, eṣíkéṣí a máa báyàn lórí ẹ̀. Gbogbo ẹjọ́ tó tún náà sún síwájú ìkò tèmi lọ́rùn. Ẹ dá ẹjọ́ yìí once and for all, ká mọ̀ pé ó ti kú, ká lọ sí the next one. Ok, sí kí lọ ẹjọ́ wèrè wọn lọ́tún fẹ́ bí wọ́n kóòtù next week, àbí gbàtọ̀ ìgbàkúgbà tó bá sún sí ẹgbọ́n, kí ló tún fẹ́ wá bí wọ́n? Báwo ló ṣe tún pa ṣó dín ní èèyàn mélòó ló ti ń pa? Gbogbo àwọn ẹjọ́ tó ti béèrè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, gbogbo ẹ̀ lọ́tún bọ̀ àpadà béèrè. Alájì, gbogbo kínní yìí kò necessary mọ́. Ẹni tó pààyàn ti accept. Ẹ jẹ́ ká dájọ́ síbi tó bó ṣe yẹ kó da, torí tó bá jẹ́ pé wọn ọ̀rẹ́ ni tó pa ńlá máa sọ ká ní pé wọn ọ̀rẹ́ ni tó pa ń sìn, wọ́n á ti kó gbogbo àwọn ẹ̀gbọ́n àdúgbò, gbogbo àwọn wúlígà. Irọ́, kì í ṣe ẹ̀gbọ́n àdúgbò tí Àwọn kọ́, àwọn kọ́.
Ṣé ìsàyè kò tó? Ìbàlẹ̀ ayé kò tó kì í mú.
Irọ́.
Wọn mọ̀ nípa gbogbo àwọn kan bẹ́ẹ̀.
Bọ̀ ká ní pé wọn ò rí ẹni tó pa, gbogbo àwọn ọmọ ọlọ́mọ àdúgbò lọ ti máa ṣà, gbogbo àwọn boys àdúgbò lọ ti máa lọ́ máa ná fọlọ́pàá gbé.
Lórí pé wọ́n máa sọ pé àwọn ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Nísìnyí ẹ ti rẹ́ni tó pa, ẹ ti rẹ́ni tó ẹ ti mú, ẹ ti ṣe gbogbo ẹ̀, ẹjọ́ wèrè wo lẹ tún bá a rò? Torí bó pẹ́ bóyá ń sìn, ó tiẹ̀ ti ń ṣẹlẹ̀, jungle justice ti ń padà. Kí dẹ̀ ló fà á? Torí àwọn nǹkan báyìí náà ni. At the end of the day, tó bá máa sọ lọ sọ́bọ̀ ń sìn, wọ́n á ní ẹ jẹ́ ká ẹgbẹ́ tiregbé, ẹgbẹ́ tiregbè, wọ́n máa gbàgbé ẹ̀, wọ́n á fi ilẹ̀, á tún padà sínú system. Alájì, gbogbo àwọn kínní, àwọn ilé ẹjọ́ yìí lọ́dọ̀ tèmi, delay tactics ló ń lò fún wọn kọ́ fi dojú ẹjọ́ rú ni o, torí n tí wọ́n ń béèrè yìí gangan kò tí ì yé mi. Ó kè ń sìn àwọn òbí afusansin, wọ́n lọ ilé ẹjọ́ lẹ́lẹ́kínní, wọ́n lọ ilé ẹjọ́ lẹ́lẹ́kejì, wọ́n lọ ilé ẹjọ́ lẹ́lẹ́kẹta, the same story náà ni. So ẹ̀ẹ́dẹ̀ tó ẹ̀sẹ̀ ti pé next city yẹn náà kọ́ tún wá, tọ́ba dẹ̀ tún ti wá náà, the same ẹjọ́ yìí náà lẹ́tún máa padà béèrè lọ́wọ́ wọn. Meanwhile, in tó fẹ́ mọ̀ wọ́n ti mọ̀ already. Kì í ṣe pé bí ẹjọ́ tẹ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yẹn ló máa jí Afusa.
Anyway, bóyá bí táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan pé bóyá tán bá pọ̀ nífun dáadáa, ó lè fa kí wọ́n padà gẹ́ẹ̀tì àwọn ibi tó ti ṣiṣẹ́ rí. Bóyá tán dẹ̀ ń ṣe nìyẹn, torí bí ọ̀wá jẹ́ bẹ́ẹ̀ ni kíní yẹn máa ń rún yẹn nígbà míì.
Ẹ Alhaji.
Bóyá fẹ́ pọ̀ nífun bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé bóyá.
Ọ̀rọ̀ láti ọ̀rọ̀ ilé ẹjọ́ kì í ṣe nǹkan dá lọ́jọ́ kan. Tá a bá wo ti ọ̀rọ̀ obìnrin ẹ gospel artist tó ń kọrin tí ọkọ ẹ̀ pa, àmọye ọdún tó fi wà ní ẹjọ́ tó padà dájọ́ arákùnrin yẹn.
Ok, ìyẹn ọkùnrin ìnílẹ̀ àti àbíkẹ́
tí Osinachi, arákùnrin tó pa obìnrin ilé woman níjọ́ Christmas tó ṣù tẹ̀lé kò, àmọye ìgbà tí wọ́n lò ní ẹjọ́ tó fi dájọ́ kú fún.
Osinachi.
Ilé ẹjọ́ kì í ṣe wípé torí pé wọ́n béèrè ẹjọ́ lónìí wá ní òótọ́ ló ń pa kán sì dájọ́ nísìn. Ó láwọn àwádìí tí wọ́n ṣe kó tó di pé wọ́n máa yẹgi fóònù náà. Ó lè mọ́jú nìkan ló ṣiṣẹ́ yẹn, ìgbà tó wá ní pé òun ni, ó láwọn ìwádìí tí ilé ẹjọ́ ò ṣe, ilé ẹjọ́ ò ṣe ibi tí wọ́n lọ lónìí tí wọ́n sì dájọ́ lónìí. Ní tèmi mọ́ nìyẹn. Mo ṣe fi àpẹẹrẹ bíi méjì àbí mẹ́ta síwájú. Nígbà tí jọ́ mẹ́jọ apààyàn, ẹjọ́ kan náà kọ́ ni wọ́n dá ẹjọ́.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ bẹ́ẹ̀. Bóyá tí wọ́n wò náà nìyẹn lóòótọ́.
Ohun tó òótọ́ lọ sọ.
Bóyá tí wọ́n ṣe nìyẹn.
Àmọ́ kọ̀ọ̀kan lèmi kò fẹ́ sọ. Ṣé tó bá jẹ́ pé ọmọ olókìkí èèyàn.
Ah, ìyẹn ẹjọ́ kẹta ìgbà ìpè ní wọ́n ti gẹ̀ẹ́tì wo
So kọ́ àwọn kìíní lọ́dọ̀ tèmi, wọ́n fi ń delay, wọ́n fi ń delay ni.
Kò sí táìmù kan láti wé sí mẹ́.
Kò sí time tó máa waste lórí àwọn yẹn.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò tí a ti ń sọ látàárọ̀ òun náà ni wípé kí ló lè fa kí ọba aládé ilẹ̀ Yorùbá, kí ló lè fa kí ìjà ṣẹlẹ̀ láàrin ọba tí ọba fi wá di pé wọ́n ń gé ọba kan létí jẹ ní ìpínlẹ̀ Ondo? Irú nǹkan wo ni ò bá ṣẹlẹ̀ tó lè fa kí wọ́n máa gé ọba aládé létí jẹ? Ní tá à ń gbé yẹ̀wò òun ni pé ọ̀rọ̀ ìdájọ́ Ràmọ́nì nílọrin, síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú gbogbo ibi tí Ràmọ́nì jẹ́wọ́ dé, ìgbẹ́jọ́ sì tún tẹ̀síwájú náà ni. Ẹ̀ẹ̀kejì ń bẹ ni pé ọba aládé ta ni wọ́n gé etí ẹ̀ jẹ nípínlẹ̀ Ondo. Ọba aládé ta ni wọ́n gé etí rẹ̀ jẹ nípínlẹ̀ Ondo, kí ló lè fa tóun àtàràlù lè fi jọ máa fa ọ̀rọ̀? Ẹ ó dùn, ẹ dúró, ẹ dúró, ẹ tẹ̀ ń pè yẹn, ẹ dúró, ẹ dúró. Now, ẹ̀ẹ̀kejì ń bẹ ni pé ọba aládé tí wọ́n ní wọ́n gé etí ẹ̀ jẹ nípínlẹ̀ Ondo, irú nǹkan wo ló lè do òun àtàràlù pọ̀ tó fi lè di wípé wọ́n ń gé etí ọba jẹ? Wọ́n gé jẹ gidi ni o. Àti ìgbẹ́jọ́ tí Ràmọ́nì tí ò tí ì wáyé tó, àwọn nǹkan tí à ń gbé yẹ̀wò náà nìyẹn. Àti sí ojú òpó lè báyìí fún ẹni tó bá fẹ́ pè wọlé. Tó ẹ̀yin aráalé, a ti padà sí ojú òpó lè bẹ́yẹn. A ti sí ojú òpó lè. Hello.
Hello ma.
Ẹ kọ́ lẹ́ Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ẹ.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ tún change òun sóhun obìnrin ni.
A kí gbogbo lé o, Aláàjì, ẹ wo, ẹ ṣáà yẹ ká máa bẹ́tò bọ̀.
Ah, ọ̀dọ̀ ẹ̀yà ẹja máa bá bọ̀ o. Torí òyìn tún ti change.
A kí gbogbo lé o.
Àwa nìyẹn.
DJ Babji àti Ayébọ̀bọ̀ àti Aláàjì 50-50, akínyìn o.
Àwa náà kì í.
Ẹ káàbọ̀, ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ayékòótọ́.
Mo dẹ̀ kí gbogbo àwa nìyẹn, mo kí gbogbo fámìlì látòkè títí délẹ̀ o, àwọn ìyá wa, àwọn bàbá wa, a kí gbogbo wọn o.
Àwa nìyẹn.
Àdẹ̀kù palẹ̀mọ́ ọdún. Ah, Aláàjì, eré program tẹ gbé wá rọ̀lẹ́ yìí, ẹ jẹ́ kí kọ́kọ́ mu látòrí Ramoni. Ṣe rí, mo fẹ́ go against nǹkan tí Ayébọ̀bọ̀ sọ lénìí.
For the first time and for the two times.
For the first time.
Ọ̀yà ọ̀yà.
Ṣé mo pé lọ́pọ̀ ọgbà spirit wa máa ń ṣe papọ̀ bọ̀ ìtọ́ sọ lénìí.
Àmọ́ lónìí, nígbà Mr. ti kún orúkọ yín yẹn, á fẹ́ yàtọ̀ díẹ̀.
Mi fi dáradára faramọ́ nǹkan tó dẹ̀ sọ ojú pé ìdájọ́ ọkọ Osinachi, ṣe mọ̀ pé ọkọ pàyàwó ni, family issue ni, ìyẹn ò kò ń ṣe case pé à ń fura sí lágbájá pé ó ń ṣe báyìí. Ṣe rí case Ramon tó wà nílẹ̀ yìí, case yẹn ti ta mọ́ àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílùú. Tẹ́lẹ̀rọ̀ Nàìjíríà ibi tó dé dúró, tá a bá ń wò tí case bá ṣẹlẹ̀, tó bá yẹ pé normal case, tó yẹ pé within tálíkà sí tálíkà ni, wọ́n máa ń da bó ṣe yẹ kó lọ, tó wá délé ẹjọ́, àìtètè rí result. But tó bá ti jẹ́ pé tálíkà tí àwọn olówó ń ránṣẹ́ ni wọ́n wá mú tálíkà yẹn, ẹjọ́ yẹn ọdún 10 yẹn náà lè má ti rojú tu ẹ o. Ẹ kí n fi ti Clifford Orji, ẹ kí n fi ṣàpẹẹrẹ fún yín. Ibo ló bá case Clifford Orji dé títí dé ní? Nígbà tó kọ́ mú Clifford Orji, agbára àwọn ìjọba rọ̀ kọ́kọ́kọ́kọ́, but I could remember ó dárúkọ èèyàn mẹ́ta tí mo ṣèrántí. Ó dárúkọ Barrister, ó link nǹkan ṣẹlẹ̀ sí pé orin tí Barrister kọ pé wọ́n ń pe wèrè ní wèrè ní ó ń fà pé ewúrẹ́ jẹyán. Ó link kíní yẹn mú Barrister lẹ́sẹ̀. Ó dárúkọ Babangida, ó dẹ̀ dárúkọ Abdulsalam Abubakar. Orúkọ mẹ́ta tó dárúkọ yẹn lásìgbà yẹn títí dì sí, ibo lẹ́mọ̀ tí Clifford Orji wà? Ṣọ́ọ̀tì pa ni? Ibo ni case ẹ̀ dé dúró? Ẹ lè gbọ́. Same thing Ramoni kékeré yìí náà. Ramoni kékeré ò ń ṣe pé Afusa ni first time tó máa kọ́kọ́ ṣe kinní yẹn, ó ti ń ṣe tipẹ́tipẹ́. Òkè àwọn wo ló ń ṣe é fún? Tó bá yẹ pé ó fi ti Afusa ṣe experiment kó fẹ́ ṣoògùn owó ni, òkè ṣé àwọn tó ti ń ṣe ti àwọn adúrú bàtà tó bá, ìborùn tó bá, earring tó bá nínú ilé ẹ̀, ṣé experiment náà lè fi gbogbo wọn yẹn náà ṣe ni? So ìdí nìyẹn tẹ́ fi rí pé wálé ní wálọ́la tá a bá dà yìí ríboríbo. Delay tactics ti ní, that's the language tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fi ń bá àwa tí a ní nǹkan kan tó fi ń bá wa ta nìyẹn. Káàkiri ọ̀rọ̀ yẹn bá ti ṣí mọ́ wọn lórí pé tó bá ní kó fà ní due process, normal process, orúkọ àwọn máa bàjẹ́, ojú àwọn abàjẹ́ ń gbòòrò, wọ́n á máa lo delay tactics ni. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Àwọn family Hausa ọkùnrin ti lọ sin ọwọ́ tí wọ́n gé, wọ́n ti lọ sí respect pé wọ́n ti sin ọmọ wọn. Wọ́n ti mọ̀ pé bàbá yẹn, wọn ò lápọn, wọn ò léèyàn, wọn ò lé anything, wọn ò ní pẹ́ give up. Ẹ̀kọ́ gbọ́ next pé ok, wọ́n ti dájọ́ Ramoni, pé ok, wọ́n dájọ́ ikú fún Adédọ̀yìn àgbà tó ń dájọ́ ikú fún, ṣèbó ló tún ṣì yàn appeal yìí. Ẹ̀kọ́ gbọ́jọ́ kan ní ìsàkọ̀gbé ni pé kóòtù tó tún appeal sí o, wọ́n ti gbọ́rọ̀ ẹ̀rọ wọ́n ní pé kò jẹ̀bi o, ṣùgbọ́n tí ní kó lọ sọ tọrùn. Ibi tó máa end ẹ̀ sí nìyẹn. Kí la fẹ́ ṣe ìyẹn bẹ́ẹ̀? Ẹ wá wo tí ọba tó lọ gélé tí jẹ́ fẹ́ dàṣàkẹ́ ni o. Tọ́ba bá fira ẹ̀ sípò ọ̀wọ̀ tàbí tó yẹ pé normal process tó yẹ kí wọ́n rìn inú wọ́n rìn tó fi jọba, kò ní bára ẹ̀ níbi tí wọ́n á ti lọ gé létí jẹ. Ṣó lọ gbàyàwó níyàwó ni? Ṣó rí èpò ọmọ ni? Àbólọjà sílẹ̀ dàbí kí ló fẹ́ fàtàrà lọ àfi déyìn mọ́ba létí tó fẹ́ sọ́dọ̀ àṣàkẹ́ tó ti gé tiẹ̀ lọ? So àwọn kókó wà lẹ́ pé ó funny gan ní ilẹ̀ Yorùbá, especially ilẹ̀ Yorùbá, jẹ́ pé kò yẹ ká máa gbọ́, kò yẹ kó máa ṣẹlẹ̀. Àwọn tí kíni bá yọ bẹ̀rẹ̀ tó bá persist láti máa ṣẹlẹ̀, à ń rí dínkù àṣà wa, à ń rí dínkù ara wa, àjọ àṣà wo ò jọ wá lójú. Ẹ máa imagine ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá wa, nígbà táwa tá a ṣe ń gbọ́jú bọ̀, tó bá fẹ́ ṣe WAEC, Yorùbá language wà nù five important and compulsory subject ẹ gbọ́dọ̀ ṣe. Aláàjì ní tí wọ́n ti Yorùbá kò mẹ́, Yorùbá ò sí mbẹ̀ mọ́ o. Yorùbá ò sí nù. Irú ọmọ mi ò gan òkè rẹ́jísà Yorùbá táwọn ọ̀dọ́ ó wà ní compulsory subject. Ibo là ń bá àṣà àti ṣe wa lọ́lẹ̀ Yorùbá? Àti kàwé kọjá gate. Àwọn tó dẹ̀ gbéwèé yìí wá, wọn ò fèdè wọn ṣeré.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò fẹ́ gbọ́ Yorùbá o. Àwa Yorùbá làwa ń kó òyìnbó ní tipátipá. Ẹ̀ẹ́dọ́ ọ́fíìsì míì, ọmọ Yorùbá wà lásẹ̀kẹ́ báyìí bíi kàsí nǹkan òyìnbó tó máa tẹ̀lé jáde báyìí, ẹ rò pé ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ láti orí plane ní Cambridge wá sí Nàìjíríà ni. Ọmọ Yorùbá tí bá bá sọ Yorùbá, á ní ẹ qualify fún interview pé ẹ sọ òyìnbó. Ibo là ń lọ? So ọba tó gé létí jẹ, òun ló mọ bó ṣe wọ́ọ̀rọ̀ ẹ̀ ńlẹ̀ o. So èmi ò mọ tó fẹ́ sọ sáàárín yẹn o. Aláàjì, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe gan ni, Mr. Ayékòótọ́.
Ẹ ṣe gan sir.
Ah, ọ̀rọ̀ ni Mr. Ayékòótọ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni o. Rí àwọn ọ̀rọ̀ yìí, àwọn ó tójú súyàn. Ṣé tẹ rí tọ́ba yẹn, ṣé wọ́n lè lọ gbàyàwó yàwó náà?
Torí ntọ́rọ̀ bá fi di pé.
Ẹ kúrò lẹ́ o.
Gbogbo ilé o.
Màmá jẹ́ wí tèmi.
Ẹ mo tún fẹ́ wí náà báyìí, káàbọ̀ sórí ètò ẹlẹ́ẹ̀kejì.
Àwa nìyẹn o.
Ẹ ṣe. Number one, ayé bọ̀bọ̀ mi, èmi ò sọ pé ọkùnrin ò ní jẹ oúnjẹ ọmọ o, má sì mí gbọ́ o. Ó dẹ̀ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní ẹ̀yin ọkùnrin lẹ máa ń ṣe wàhálà títí títí tí olóhùn ló jẹ́ kókùnrin tètè ń kú. Ẹjọ́, ẹ̀yin ọkùnrin mélòó ló ń ṣe wàhálà ná? Tán bá kún 100.
Àwọn ọkùnrin là ń ṣe wàhálà mọ̀mọ́, àwa ni.
Àwa tá à ń ṣe àmọ́ pa ń ṣe o.
Obìnrin ṣe, àwa là ń ṣe.
Ìwọ tó tì ní
Ẹ jẹ́ ká ní àwọn ọkùnrin tó ń ṣe wàhálà ló ń sọ̀rọ̀ yìí.
Àwa ọkùnrin tá à ń ṣe wàhálà là ń sọ̀rọ̀ yìí.
Ìwọ tó tì ní ìyàwó, ó jẹ́ yá fèyí kọ́gbọ́n ní tiẹ̀. Ó jẹ́ yá fèyí kọ́gbọ́n. Ẹni tó dẹ̀ ti ní ìyàwó náà kó tún lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tán bá kún 100 ẹ̀yin ọkùnrin jọ, 20% yín ló ń tọ́jú ìyàwó, 80% yín ìṣẹ́rò ìṣẹ́rò lẹ́mú ìṣẹ́rò. Ẹ wá wò bá àwọn obìnrin ṣe ń ṣe jámọ́jámọ́ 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 lórí ọ̀rọ̀ ọmọ wọn, káyé ọmọ wọn lè dá. Ibẹ̀ lọkùnrin míì, ọ̀rẹ́ mi tí mo ló kú lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo ló dùn mí, nǹkan tó jẹ́ òdùn mí nìyẹn. Ó bí àkọ́bí, ó bí kejì, ìkẹta twins ló fi bí. Twins tó fi bí eléyìí báyìí, ọkọ ẹ̀ bóbìnrin míì lọ ni. Òun nìkan ló nìkan dàyà dé àwọn ọmọ yẹn tó tọ́jú ọmọ yẹn. Ó kù kó wá máa jóúnjẹ ọmọ yẹn nísìnyí, ilé ọkọ náà dẹ̀ ti padà ẹ́. So ṣèbélé tí mo mọ̀ ni mo sọ yẹn. Mẹ́nì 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 bẹ́ẹ̀, ọkùnrin míì abóbìnrin míì á bá lọ, á bá lọ, á dàyàwó àárọ̀, á dà sí ó gọ̀dù. Ẹ jẹ́ yá túlé yín ṣe. Àwọn obìnrin náà kan tẹ́ bá dẹ̀ ń gbọ́ náà, kẹ́ yá fi nǹkan tẹ́ nǹkan tọkọ yín bá ń fẹ́ lára yín, kẹ́ fi tẹ́ ọkọ yín lọ́rùn, kẹ́ lè gbádùn ọkọ yín. Kò jù bẹ́ẹ̀ lọ. Obìnrin míì náà ṣe ló máa dá gbogbo ẹ̀ sá, àdájọwọ́ lọ sílẹ̀ bí eléyìí. Ọkọ ló máa bá ṣapáǹtì ní níbi rú ikùn imú. Obìnrin míì tó yẹ kó wẹ̀ láàárọ̀, bí mo ṣe dàgbà tó, ẹ̀mẹ́ta lóòjọ́ ni mò ń wẹ̀. Tí mi bá wẹ̀, ara mi ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni obìnrin míì agídí láfi wẹ̀wẹ̀ gbà kan. Tó bá máa wẹ̀wẹ̀ gbà kan gan, ó dìrọ̀lẹ́ tó bá fẹ́ sùn. Òórùn á wá máa gba gbogbo ilé fíkanfíkan, òun lá máa fi lọ́fíńdà sílé. Ilé tó bá ta bó ní kálukú kó àtọkùnrin àtobìnrin yẹn lọ túbẹ̀ ṣe jọ. Lórí ọ̀rọ̀ àwọn ọba, wọn ti gé tí wọn, wọ́n ti máa gé wọn ó ṣe etí nìkan náà gé, wọ́n ti máa gé oko ọba mi, ojú ọba mi wọ́n máa fọ́. Mo ti sọ fún yín, mo ní kò sí nǹkan tó máa jẹ́ ọba nílẹ̀ Yorùbá mọ́. Eré lẹ̀ ń pè èdè wa, èdè wa òun náà ní first language wa. Gbogbo àṣà wa tán ti kó dànù yẹn, oníkálukú kò wá ní kó àníràn a máa ríran wò. Ọba míì ṣé Olúwo
Aláàjì iṣẹ́ travel nígbà tó lùwọ́ gbá tí tó gbá tí ọba ṣe travel torí gbogbo àgbáyé ló gbọ̀ngbà yẹn. Olúwo yẹn ní ti ojoojúmọ́ ló kàn ń ṣẹ̀sín lórí íńtánẹ̀tì, òun náà dá íńtánẹ̀tì sílẹ̀ fún gbogbo àwọn ọba mugbó, ọba mugbó tán ti ṣẹ̀wọ̀n lamẹ́ríkà tán wàá kó gbogbo wọn jọba nílé. Àwọn ọba tí ò ní làákàyè kan ló ń ṣẹ̀wọ̀n lamẹ́ríkà nísìn, tó tún lu jìbìtì lu jìbìtì nílẹ̀ Yorùbá sílẹ̀ Nàìjíríà, tí jìbìtì tó lù ó tì tó lórí ilẹ̀ onílẹ̀ tó ń tà, aya aláya tán gbà kó tì tó wọn. Ó tún lọ lu jìbìtì lamẹ́ríkà nígbà COVID, ó ń ṣẹ̀wọ̀n tiẹ̀ lọ́wọ́ nísìn. Ọba náà nìyẹn. Àwọn ọba dójú ti tìyàn ọba tán pera wọn lọ́ba. Owó ló yàn wọ́n, kì í ṣe fà kankan. Àti onífà gan àti gọ́vnà, gbogbo wọn ló jọ gbàbọ̀dì. Wọ́n ní ifá ò kì í ṣèké, ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣèké lágbọ́. Ifá ò kì í ṣèké náà o, àwòrò ẹ̀ ló ṣèké o. Àwòrò ẹ̀, ẹni tó gbé fádání ló ṣèké. Ifá ò kì í ṣèké. Ó dà, kò ní bọ́n ṣe dá ifá sí ọ̀rọ̀ Yorùbá Nation nísìnyí. Tán dá ifá tán ní ifá ògbè fónfó lóhùn nífà sọ. Ṣé onífà yẹn òṣòótọ́ báyìí? Ifá ògbè fónfó lóhùn pé ìlú lòun, pé ilẹ̀ Yorùbá sọ pé ìlú lòun, pé òun fẹ́ dá dúró, pé ìlú lòun, pé òun fẹ́ dá dúró. Tán ní kíná lè tán ní Ọọ̀ni, odindi Ọọ̀ni Ifẹ̀ tó sọ pé kíná lè rú, kíná lè tù, kán fi owó butu ifá lójú pé kán lè yí kúrò torí gòdì onígòdì tán wà ẹ́, torí ilẹ̀ onílẹ̀ tán gbà. Gbogbo nǹkan tó yẹ kí gbogbo ará ìlú kan fi ṣe ará ìlú lọ́ṣọ̀ọ́, kan fi tọ́jú àwọn ará ìlú tán jọba lé lórí, tó ṣe gbogbo wọn, gbogbo ẹ̀ náà ní gbogbo wọn dọwọ́ bò, tí gbogbo wọn kilẹ̀ kìkiri tán, kilẹ̀ kìkiri tán, dagbádà àti góòlù ẹ góòlù ìyá tán dà á sọ́rùn kiri, tán gbọ́ pa ìyá kiri. Àwọn tó gún wò tán tán wóra wọn, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní alálẹ̀ ti dìde ìbínú sí wọn. Bọ́lá ń ṣe dìde ìbínú sáwọn pásítọ̀ nísìn, bẹ́ẹ̀ náà lọ́lọ́ ń ṣe dìde ìbínú, onílẹ̀ dìde ìbínú sáwọn ọba wọn yẹn. Báwọn pásítọ̀ ṣe ń ṣẹ̀sìn bẹ́lẹ̀ làwọn ọba náà máa ṣẹ̀sìn tẹ̀lé, torí àwọn méjèèjì ló gbàbọ̀dè fún wa. Àwọn pásítọ̀ àtàwọn ọba wọ́n gbàbọ̀dè fún wa. Àwọn ló sọ wá sóko ẹrú bẹ́lẹ̀. Gbogbo wọn ló dẹ̀ ń bá àwọn olóṣèlú wọn ń gbowó pamọ́, gbogbo wọn pátá, àtọba o, àti gòyè o, àti pásítọ̀ o, gbogbo wọn ló bá wọn gbowó pamọ́. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n á ṣẹ̀sìn látàyè dọ́run ni.
Pé
Gbogbo wọn ìyẹn lọ tibẹ̀. Ṣe rí ti Ràmọ́nì? Ó mà ṣe o.
Ó ṣe.
Ó mà ṣe o. Ó ṣe fún àwọn ìjọba Nàìjíríà wa wọn, ó ṣe fún wọn gidi. Mi mọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe máa rójú ọ̀nà nílẹ̀ tá a máa torí bọgbó, wọ́n á dẹ̀ fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n á máa pa làpálàpá. Téèyàn bá fọdún 3 pinlẹ̀ṣẹ̀ wèrè, ọjọ́ wo gan ló fẹ́ jàjà?
Fọlọ́ ilẹ̀.
Ẹmú olè, ẹmú olè, ẹmú olè níbi tẹ́ ti lè mú tí ò lè bọ́. Tó tẹ́bá téèyàn bá sì mólè tó bá bọ́, wọ́n á ní ṣe náà mú dáadáa. Bẹ̀tì wọ́n mú Ràmọ́nì, wọ́n mú níbi tó ti lè bọ́. Ẹjọ́ wo náà kàn ṣe ń ṣe náà ṣe ń lọ wálé ní wá lọ́la, tí ò bá sì ti pé ọ̀rọ̀ nǹkan tí ayé kò tọ́ sọ pé òótọ́ ni. Àwọn tó wà nídìí ẹ̀, ǹgbà tó ti jẹ́ pé àwọn jàǹkànjàǹkàn jàǹkànjàǹkàn ló wà nídìí ẹ̀, wọn ò ní jẹ́ kárójú tú ẹ̀. Mo sọ ní ìgbà kan, mo níbo náà bá ẹjọ́ Ràmọ́nì Àgbàdé, bọ́n ṣe máa kó yíwọ́ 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 nìyẹn. Ìgbà bá yá, wọ́n á ní kó lọ, àwọn fúnra wọn ló máa ṣọ̀nà ìlú tó máa lọ, wọ́n á dẹ̀ ní wọ́n ti pa. Ọmọ ẹ̀ tó sá lọ láti bí ọdún 3 báyìí, wọ́n ṣe rọ́mọ ẹ̀ mú. Ṣé tán bá fẹ́ mú ọmọ ẹ̀, ṣé wọ́n lè mú ni? Ṣé wọ́n lè mú?
Ìjẹ̀bú ló sọ.
Àbí ṣé kì í ṣọ̀nà kan náà gbà mú olórí agbésùnmọ̀mí ní ṣé nọ́ọ̀tì tó fẹ́ lọ, tó fẹ́ ṣe Amẹ́ríkà náà ló ń lọ àbí Mẹ́kà? Ṣé kì í ṣọ̀nà kan náà gbà mú nínú plane ẹ́? Ṣèbí wọ́n tẹ̀dí náà gbélé lórí tán ti tán gbé orúkọ sí gbogbo airport ẹ́? Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ fọ́mọ Ràmọ́nì Adédọ́yìn? Gbogbo wọn kan jọ máa tanra wọn jẹ. Ayé náà ti máa òkú Ọlọ́run máa bá gbogbo wọn ní òkú Ọlọ́run. Ilé ayé náà ti máa ṣẹ̀sín lọ sọ́dọ̀ Ọlọ́run.
Bó ṣe rí nìyẹn, Aláàjì, ẹ má bètò bọ̀.
Ẹ ṣé gan wa.
Ẹ ṣé màmá, jẹ́ wí
Ẹ ṣé, àdúpẹ́ mà. Ah, ìyàwó tèmi náà sọ tiwọn. Ọ̀rọ̀ lọ́sọ̀ o, àmọ́ ọ̀rọ̀ àwọn ọba wa, kí Ọlọ́run kó bá wa ṣí wọn lójú.
Àfikún náà kò ṣàánú.
Kó dẹ̀ bá wa yàn, kó bá wa gbá àwọn tó máa ṣòótọ́ síbẹ̀. Torí wípé àwọn ọba tó ń fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jẹ́ pé àwọn ìjọba yàn fún wa, torí Ọlọ́run kọ́ ló yan most of them.
Ìjọba ló yàn tó.
Pé bó bá tiẹ̀ jẹ́ pé irọ́ làwọn tiẹ̀ lọ́ fi yan àwọn, tó yẹ kó tún máa fi rán yọ ọba náà ni. Ó wà
Tó ẹja máa lọlé torí ìgbà mi.
Tọ́ba ti ẹ̀yìn ọba tí ó tọ́ sọ́ba tó lè lò rọ̀ mọ́, kó n tiẹ̀ gbàdúrà pé orí mi ti ẹ̀ rọ̀ mọ́.
Jẹ́ orí wọn ò wá lè rọ̀ mọ́ náà ni, òun ló jẹ́ kó máa ṣìwàwù kiri, torí tí yóò tọ́ sí wọn lọ́lọ́ gbà, ní tí yóò tọ́ sí wọn òun lọ́lọ́ gbà yẹn.
Àbí? Fàájì lásán náà lọ sí mi.
Ní tí yóò tọ́ sí wọn, tí yóò tọ́ mọ́ kádàrá wọn, wọ́n wá lọ forí gba ní tí yóò yẹ kó gbà.
Ẹja máa lọlé torí ọ̀la kálíbà ti padà lọ́la.
Ó dàbí àmọ́ ìlọ náà ni.
Àbílọ̀ àwọn akọ̀yìn dá, ó dàbí àmọ́ ìlọ àbílọ̀ akọ̀yìn dá.
Sí studio ẹ máa
Àti ẹ̀fín lẹ̀ kárùkù jọ náà ní akọ̀yìn dá, àfihàn lẹ̀ àbílọ̀ akọ̀yìn dá. Tó díje wá sí òyà ẹ̀dá.
Díje bàbá lọ́lẹ́wọ̀ ìjọba tábà ti lọlé, inú yẹn máa ń dùn ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ni.
Láago báyìí kóró kóró.
Èmi gan ni time keeper.
Bẹ́ẹ̀ dẹ̀ ni.
Ìṣẹ́jú ìṣẹ́jú mo máa ń wo aago.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ìbànújẹ́ àárọ̀.
Ìbànújẹ́ ni tàárọ̀, inú dídùn ni tọ̀sán.
Láti
Inú dídùn aago 12 Friday ló máa ń dùn jù, tó àìjáde láago 1, aago 12 fáwọn tó lọ kírun.
Ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ gbé ìjáde jẹun wà?
Ìjáde jẹun wà.
Ṣé rí láti after break time, àwọn subject kan bẹ tí mo le ṣe pé bí kábọ̀ wọlé break time.
Káwọn wọlé break time, social study.
Ìgbà míì ẹ ti lọ gbá bọ́ọ̀lù, kẹwàá tó gbá bọ́ọ̀lù tán, gbogbo inú fídíò ti dá, àwọn èèyàn ti wọlé. Ṣé ẹ ti rí ẹ?
Ẹ mọ ronú tí a fẹ́ kí n wọṣọ.
Bó lẹ́sìn wá wọlé?
Ẹ tẹ̀ ṣe gbọ́ bọ́tà.
Torí ẹ̀yin ti gbá bọ́ọ̀lù lọ, kẹ́ ẹ tó dé, wọ́n ti wọlé jáde jẹun.
Bẹ́ẹ̀ni. Tíjà tó sì wà nulẹ̀, àwọn tíjà fẹ́tẹ̀ ló máa ń burú àti wà lé wà lé, tíjà náà sì wá pé ẹni yóò sì wọlé ayé ẹ̀.
Ó gbọ́ burú. A ti mọ̀ ìgbà mi olúwa rẹ̀ wọlé rárá, ẹgbẹ́ ayé àtúwà dúró ní ìdọ̀la.
Carry over, ẹ gba carry over nìyẹn.
Àwọn staff kan ó dàbọ̀ tó máa ní kéèyàn wá sí staff mu yẹn, ó dàbí ọ̀rọ̀ àpáàdì.
Ìkan tó lè ìkan lẹ́sìn.
Àwọn tíjà kan tó máa ń rí sí yàn.
Wọ́n á ní ẹni tó bá ní kó rí mi ní ẹgbẹ́ bàgẹ́ wa, ẹni kó àti lọ́kẹ̀ kó wá gbà staff room.
Àwọn tíjà tí ó kàn wọ́n kọ́kọ́ dá sọ̀rọ̀ yín.
Àsìkò tí ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ti já sáyọ̀, òun ni ìgbà tí ẹ bá ti parí last subject lọ́sàn-án ọjọ́ yẹn, tẹ̀gbọ́n lẹ́yìn eléyìí, aago lọlé ló kù.
Subject. Bẹ́ẹ̀ni.
Ẹ kì gbọ́ kò wé àmírelé òrèlé ọlọ́jọ́ òní.
Friday nínú ìmọ̀ dùn jù, aago 12 tó wọ́n lọ kírun Friday nínú ìmọ̀ dùn jù.
Ah, ọ̀gá, ayé ìgbádùn yẹn ò sí mọ́, gbogbo ẹ ti di private school.
Kò sí mọ́, Aláàjì, kò sí mọ́.
Government school gan ti di private school.
Ẹ wo, ẹjẹ́ adágbére káwọn ká lè padà lọ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sí, gbogbo àwọn tí wọ́n gbọ́ wa pátápátá, gbogbo àwọn tó yẹ̀ ṣì máa wò lórí YouTube. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o. Ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Balógun Babájídé.
Balógun Wálé.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Wáàsí náà mo kú fẹ́ ṣe.
Mo rò pé ẹ fẹ́ ṣe wáàsí ni. Balógun Wálé, àáfàá yín wà bẹ́lẹ́gbẹ̀ẹ́ yín.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun.
Ẹ gbà kéwù.
Akó àtàrọ̀ tájọ bẹ̀rẹ̀ láti àárọ̀ tájọ ti débi tá a ti dé ẹ̀wọ̀n náà bá òkè àní ti débi ikú o. Àmúlọ́lé láṣálẹ́ yìí, àwa kí gbogbo wa pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tẹ́ni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fẹ́ àárín wa. Lórúkọ tìjọ́ Ghana torúkọ tèmi Bímbọ́ Lágbájú ṣùgbọ́n mọ́sí ayé bọ̀bọ̀ látàkọ́ abìlà kí wa pé eré o, eré kàbìtì.
Bó o ní sábẹ̀tẹ̀ ìyá àbí ilé?
Ilé ni.
Ṣé ilé ni àbábẹ̀tẹ̀?
Ilé ni.
Ṣé ilé ni?
Àwa mọ̀ o, alábì.
Àwa lè sọ pé látọ̀dọ̀ yín o.
Ẹ lè jẹ́ kí Látọ̀dọ̀ yín àbẹ́tẹ̀lẹ̀ wà yá látọ̀dọ̀ yín.
Látọ̀dọ̀ Látọ̀dọ̀ tiwa báyìí.
Látọ̀dọ̀ tèmi báyìí, ilé mò ń lọ.
Látọ̀dọ̀ tiwa báyìí.
Kò sí tọ́lọ́hún ò lè ṣe, kò sí tọ́lọ́hún ò lè ṣe.
Ọlọ́run lè lòyìn fún wa.
Ọlọ́run lè lòyìn fún wa lónìí, alájì.
Ká lọ àbẹ́tẹ̀.
Torí mo tẹ̀sẹ̀ mo bá sùn lọ àbẹ́tẹ̀ kan tí.
Kákọ̀ ẹ wò, kákọ̀ máa fi rú ọ̀kan báyìí.
Ká lọ rest brain.
Alájì, ẹ wo, ẹ wojú mi.
Ìwojú yín.
Ọ̀rọ̀ kánayọ̀ kánayọ̀.
Ojú lójú yín, ojú ẹja lójú yín.
Ẹ mọ̀ nǹkan tó ń ṣe mímí tí mo jókòó sí.
Orí.
Kánayọ̀ kánà kákọ̀ máa fi rú ọ̀kan.
Rọ́ọ̀nù o. Rọ́ọ̀nù o.
Ká máa fi rú ọ̀kan.
Ẹ̀yà rọ́ọ̀nù.
Rú ọ̀kan.
Ẹ̀ rọ́ọ̀nù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó ìpàdé tó di lọ́la lágbára Ọlọ́run.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé tọ̀sẹ̀ tó.